Kúlé là ń kí aráalé, ẹ káàbọ̀ là ń kí èrò ọ̀nà. Èmi Saheed Ire ọmọ yín, mo ti dé. Mo wà nílé ìyàwó Àfáà Fatai tí ọkọ wọn ṣe olóògbé ní July 1st ní 2021 nílé olóyè Sunday Igboho Májàsọ́lá, nígbà tí àwọn agbénipa tí àwọn olùṣọ́ DSS, torí pé olùṣọ́ la mọ̀ wọ́n sí, olùdáàbòbò la mọ̀ wọ́n sí, tó pè é fún wa nígbà tí wọ́n fẹ́ employ wọn sí ẹnu iṣẹ́. Àmọ́ a mọ̀ pé àwọn náà ni bandit tí à ń pariwo pé kó mọ́ pààyàn, kó mọ́ fẹ̀mí èèyàn ṣòfò. So lórí bẹ́ẹ̀, akọni wa, bàbá wa olóyè Sunday Igboho Májàsọ́lá bá ní à jíjíyàn gbé nílẹ̀ Yorùbá ó tó gẹ́, mímáa pààyàn nílẹ̀ Yorùbá ó tó gẹ́. Àmọ́ mo rí i pé ìgbà táwa náà wá wò ó pé ó dàbí pé Nàìjíríà gọọmẹ̀ntì gangan inú wọn dùn sí bọ́n ṣe ń jíyàn gbé yẹn ní ayé Muhammadu Buhari. It shall never well with him. Gbogbo ṣe ń jẹ́ tọ́lọ́ ibi tí Muhammadu Buhari bá wà lásìkò yìí, Ọlọ́run bá kò ní ṣe ìrọ̀rùn fún wọn, Ọlọ́run bá náà máa fi ìdààmú kàn wọ́n, torí bí wọ́n ṣe pa àwọn òkú méjèèjì, Adugan àti Àfáà Fatai, lálẹ́ ọjọ́ náà lọ́hùn, nígbà tí oníkálukú múra Lagos State Rally lọ́wọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí i pé alẹ́ náà, ọjọ́ náà lọ ṣe ìkọlù fún olóyè Sunday Igboho. Wọ́n wá ṣe ìkọlù náà tán, wọ́n tún gbé òkú yẹn lọ. Màmá, ẹ dìde, ẹ dìde, ẹ kí ayé ríbi tí mo wà. Ìyàwó Àfáà Fatai, mo wà pẹ̀lú wọn yìí láti ṣe ìrántí July 1st fún wọn, nítorí pé kì í ṣe ọ̀dọ̀ àwọn nìkan ni màá lọ. Màá lọ sí ọ̀dọ̀ ìyàwó bàbá mi Saheed Àdògán, màá sì lọ lé fámìlì àwọn bàbá mi Saheed Àdògán nígbà tó bá màá bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn ní ọ̀la. Àmọ́ ní 29 màá gbé wọn síta, ní 20 30 náà màá gbé wọn síta. Ṣèbóṣù pé ó pé 30. Ọ̀dọ̀ ìyàwó Àfáà Fatai mo wà yìí. Ẹ bá kí gbogbo ilé, màmá mi.
Ẹ káàsán ògbólé, mo kí yín o. A dúpẹ́ pẹ̀lú tẹ́ ẹ ṣe fún wa. Ọlọ́run ọba tí ń bá ń ṣẹ̀dá lẹ́san, Ọlọ́run ọba wa san yín lẹ́san o, torí pé kò dùn mọ́ wa, àkàngbà bọ́lọ́ àgbà ká mú ni.
Bẹ́ẹ̀ ni, kò sí ẹni tó dùn mọ́.
Kò sẹ́ni tó dùn mọ́ nínú gbogbo wa.
Kò sẹ́ni tó dùn mọ́, màmá. Àmọ́ ẹni tí nǹkan bá ṣe ló mọ nǹkan tó ń ṣe òun. Nígbà tí mo mọ̀ pé nígbà tí ẹ gbọ́ pé ọkọ yín ṣolóògbé, ẹ wò pé àyè ó dàbí àlá ni, nítorí pé ẹni wọ́n múra iléyá lọ́wọ́ nígbà yẹn ni. Wọ́n tẹ̀ ti sọ bí wọ́n ṣe máa ṣètò, wọ́n tẹ̀ ti sọ bí àwọn ṣe máa rán ọmọ wọn lọ sí ilé ìwé. Àmọ́ bá a ṣe rí la ṣe rí. Ẹ mọ́ bínú, iná ṣé láìtì kékeré kan wà níbi tá a lè tàn? Ṣé iná tún wà níbi tá a lè tàn mélèé? Ẹ yẹ ẹ tàn, ẹ tàn. Tí iná bá wà tá a lè tàn mọ́ eléyìí, kójú yín lè ṣó dáadáa, káwọn èèyàn lè mọ̀ pé ó ti jó. Ó dáa. Ilé ìyàwó Àfáà Fatai ni mo wà. Màmá, ẹ wá mọ nǹkan tí mo ṣe wá. Mo wá láti ṣe ìrántí ọkọ yín and láti jẹ́ kí gbogbo ayé ṣèrántí ọkọ yín pé àwa ò gbàgbé yín nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí èmi ọmọ yín Saheed Ire ṣe máa ń ṣe ní ọdọọdún. Mo bẹ̀rẹ̀ ní last year. Ẹ rí i pé a fa àpò ráìsì wá ní ọdún tó lọ, àmọ́ lọ́dún yìí àti ẹ̀fà kankan wá. Àmọ́ a fẹ́ ṣe é lójú táyé ni pé ojúkòrò kì í pa ojúkòrò jẹ. Ìyàwó Àfáà Fatai ni ẹ̀ ń wò yìí, Alájà Ẹlẹ́hàá. Àwọn ọ̀dọ̀ wọn ni mo wà. Àmọ́ màmá, ṣe account number ìgbà yẹn náà ní ṣẹ̀ṣì l'account number? Ìdí tí mo ṣe wá ni pé mo fẹ́ kí ayé rántí yín, kí ayé ràn yín lọ́wọ́, kí ayé support yín, kọ́dẹ̀ bá yín ká fi eléyìí ṣe ìrántí ọjọ́ tí Àfáà Fatai dolóògbé. Ṣé ǹjẹ́ wọ́n ti ẹ̀ gbókùú wálé dè ní? Àtọkú àtara àti ẹ̀wá rí nǹkan kan. Ìjọba Nàìjíríà tọ̀, ó dọwọ́ yín o. A ní sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe dáa, a dẹ̀ ní sọ pé bẹ́ẹ̀ ṣe ṣe ò dáa. Màmá, direct account number yín ni màá lò kí ayé lè mọ bá mi ṣe ìwọ̀nba ìrànlọ́wọ́ tí ayé bá fẹ́ ṣe. Eléyìí kì í ṣe pé bóyá ó ti yé gbogbo wa náà nílẹ̀ Yorùbá pé a gbọ́dọ̀ máa ṣèrántí wọn, nítorí pé bí wọ́n ṣe ń jẹ, bí wọ́n ṣe ń mu, bí wọ́n ṣe ń ṣe gbogbo ẹ̀ kò hàn sẹ́nì kankan wa. Àmọ́ nípasẹ̀ bàbá ṣe ń wá bíbá yìí lọ́dọọdún, a máa jẹ́ kí a mọ àyè tí wọ́n wà. Ẹ má dẹ̀ yẹ ká gbàgbé pé Àfáà Fatai àti Àdògán, Ọlọ́run ṣe wọ́n ní ẹni tó máa kú fún ilẹ̀ Yorùbá ni. Wọ́n kú fún gbogbo ọmọ Yorùbá ni. Àmọ́ kọ́lọ́run fi ilẹ̀ Kó fi dẹ̀ wọ́n. Àmọ́ bóyá wọ́n ti sin wọ́n, àmọ́ bóyá nu gbóná jù wọ́n sí, àmọ́ bóyá custody DSS náà wà. Àwa ò mọbi tán wà, àmọ́ Ọlọ́run mọbi tán wà. Ọlọ́run tó wá mọbi tán wà yẹn tọ̀ yóò ṣèdájọ́ láàrin Nàìjíríà government àti àwa ọmọ Yorùbá lápapọ̀, torí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò sí ìdílé ẹni tó máa ṣẹlẹ̀ sí tó wá máa rẹ́rìn-ín. Kò sí ìdílé ẹni tó máa ṣẹlẹ̀ sí tá a sọ pé Ọlọ́run ṣeun. Ẹ wọ́n ní fèékánná gúnra ẹ wò. Ẹ Muhammadu Buhari lọ́mọ tiẹ̀, ó níyàwó tiẹ̀, ó ń gbègbè sí ayé ìrọ̀rùn. Wọ́n wá ń jí àwa gbé nílẹ̀ Yorùbá, tá a sọ pé a fẹ́ kọ̀, tó sọ pé rárá, bẹ́ẹ̀ kọ́. Màmá, torí àwọn tí kò rí àyè àti àwọn tó tún sì máa join mi, ẹ ṣé ẹ má bá mi type account number yẹn, yẹ kí n kọ́kọ́ pin ẹ̀ sí abẹ́ kínní iná. Báǹkì wo lẹ́ ń lò?
First Bank.
First Bank. Ẹ máa bá mi pe account number yẹn mà.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. First Bank àbí? Kí lorúkọ?
Mulikat Fatai.
Moli Cat Fatai. Fatai. Direct number àwọn gangan ni mo máa lò. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ support, ẹ wá wo ẹ account number tí mo ń fi kalẹ̀ yìí, direct account number àwọn ni. Àmọ́ tó bá jẹ́ pé àpapọ̀ lẹ fẹ́ ṣe, ibi àwọn mẹ́rin ní ń dá lóhùn. Tó bá jẹ́ pé àpapọ̀ ni, ẹ kàn sí mi ní WhatsApp ni o, à ní dààmú o. Àmọ́ títí wọn gangan nílé ẹni tí mo wà lọ́wọ́, Mulikat Fatai àbí? First Bank, First Bank. Ọ̀dà bẹ́ẹ̀, má wá pin ẹ̀, má wá pin ẹ̀. Ẹ̀yin èèyàn wa nílẹ̀ Yorùbá káàkiri gbogbo etí ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, ilé mo ti pin account number yìí sí Saheed rẹ. Ẹ jẹ́ kí n pin ẹ̀ sí OWSMG record. Ẹ bá mi pè é lẹ́ẹ̀kan sí: 31.
31.
Bẹ́ẹ̀ ni.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai, Fatai, First Bank, First Bank. Gbangba lèmi ò ṣe, because ó ṣeé ṣe káwọn owó gbé Saheed yìí, ah ah, ó ṣáà nǹkan tó ń ṣe yìí bó ní kinní kan. Òun ló jẹ́ kí n wò pé lọ́dún yìí ń lo direct account number so that a lè yí oníkálukú pé gbogbo nǹkan kí nǹkan tẹ̀dá bá fẹ́ ṣe, kò bá dẹ̀ ṣe nítorí tọlọ́hun, kó ṣe nítorí kí ìtẹ̀síwájú àti ìfẹ́ kó lè wà, kó ṣe nítorí kí ẹni tó ṣe fún lè jẹ ọ̀pọ̀lọpọ̀ àǹfààní. Ẹ̀yin tèmi, bó ṣe jẹ́lẹ̀ rí yẹn, kò ní bàjẹ́. Bẹ́ẹ̀ ni Adéọlá, gbogbo ẹ̀yin tẹ́tí comment ẹ ti wọlé, gbogbo yín pátápátá ni mo kí. Àmọ́ àròjọ́ mùsùlùkùn, nǹkan tí mo fẹ́ kí a ṣe báyìí ni pé ẹ dákun, ẹ dábọ̀. Ṣe rí account number ta ni? Ta ló ń pè mí? Ẹ bá mi cut, ẹ bá mi cut ẹ dànù, ẹ bá mi block ẹni yẹn dànù lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ́ pè mí, mi ò wá mọ́, mi ò wá mọ́, mi ò wá mọ́, mi ò wá mọ́. Ẹ kọ́kọ́ block wọn báyìí ná. Mi ì fẹ́ kí ẹnì kankan kó pè mí lásìkò tí mo wà. Mi ò fẹ́ call anybody. Kọ́ jẹ́ kí n sáré ṣe léyìí ná. Mo ti wà, mo ti jí látàárọ̀, ẹ tí ì pè mí. Kẹ́nì kankan mọ́ pè mí jàre. Tó ah, olùdènà lẹ́gbọ́n yìí ni ó ṣe wá jẹ́ pásìkò yìí ló wá ń pè mí. Èmi ó ṣépè fún yín o, màá ṣépè fún wọn. Màmá, ẹ jókòó. Ó yá, ẹ gbé sí center, ẹ bá mi gbójú rẹ, ẹ bá mi gbé wálẹ̀ sílẹ̀, ẹ bá mi gbé wá sílẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Tọ́ ọ̀dọ̀ ìyàwó Àfáà Fatai ni mo wà. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílé, ẹ̀yin tí kò ní dààmú, ẹ̀ ní rí kú ọkọ, ẹ̀dẹ̀ ní rí kú ẹ̀ ní ògo ilé yín ò ní kú. Màmá mi, ǹjẹ́ ẹ tiẹ̀ ṣàlàyé fún wa bóyá bí ẹ̀ẹ̀kan sí méjì àwọn challenges tí ẹ face látìgbà tí ọkọ yín kò ti sí mọ́?
À ń face challenges o.
Ẹ face challenges. Ẹ bá mi sọ̀rọ̀ sókè. Kíní yìí, ẹ wá bá mi correct, ẹ bá mi correct. Kíní òórùn wọlé, kò jẹ́ kó rójú wọn dáadáa.
Ẹ bá mi sọ̀rọ̀ sókè. Ẹ ń face challenges. Challenges wo lẹ ń face?
À ń fèsì challenges jíjẹ múmu.
Ẹ ń face challenges jíjẹ múmu.
Àti bùkátà léèwé àwọn ọmọ.
Mo ìgbà tí mo dé sí, mo rí i pé ẹ ń lọ ata, ẹ ń lọ ata. Ṣé nǹkan tẹ́ fi ń ṣe business yìí nìyẹn? Ẹ̀hẹ̀n, mo dẹ̀ rí àwọn mineral díẹ̀ díẹ̀ tẹ́. Ṣé yẹn lẹ fi ń pawọ́dà? Ǹjẹ́ láti ìgbà tí láti ibi ọdún tó lọ tí mo ti wá bí, ṣèbátọ̀dún tó lọ náà mo ti wá bí, lẹ́yìn ìgbà yẹn, ǹjẹ́ ó lẹ́nì kankan tí wọ́n ti rán wá tó jẹ́ bí tó jẹ́ bí èèyàn bíi tèmi?
Kò sí o. Kò sẹ́nì kankan àfọlọ́run.
Kò sẹ́nì kankan àfọlọ́hun tó òun ni ẹ̀ ń gbọ́ yẹn, torí pé tó bá di ọjọ́ iwájú, kó má lọ di pé kó má lọ máa béèrè lọ́wọ́ wa pé àwọn tàná tó kọ́kọ́ jà fún ilẹ̀ Yorùbá, kí ni nǹkan tó gbẹ̀yìn wọn? Òun ni mo kàn fi jókòó, mo wá rò pé màá máa ṣe July 1st yìí. Àwọn ẹlẹ́gàn wọn kọ́kọ́ dìde ìgbà àwọn èèyàn takò mí, àwọn tájọ ń gbẹnu sọ. Ẹ mọ̀ pé ibi tí ò bá ti sí jíjẹ múmu ń bẹ̀, wọn kì í like irú bẹ̀ yẹn. Ibi tí ò bá ti ṣe pé ká rí bùsákò tara wa, wọn kì í like irú bẹ̀ yẹn. So wọ́n takò mí lọ́dọ̀ olóyè Sunday Igboho lọ́dún tó lọ. Olóyè Sunday Igboho, wọ́n takò mí lọ́dọ̀ bàbá wa Bánjí Akíntóyè. Ìgbà tí wọ́n wá jókòó tán, wá rò pé nǹkan tọ́mọ yìí ṣe yẹ wá o, tọ́mọ yìí ò bá ṣe kinní, ẹ gbàgbé àwọn ará bíi ẹ̀yin tó kù eléyìí tẹ́ fi ń takò ọmọ ìwá ìtẹ́ ẹ̀ ṣe support ẹ̀, tó jẹ́ pé ẹ wá ń takò ní ibi táwọn náà ti jí nìyẹn pé Saheed, máa ṣe tiẹ̀ lọ, Ọlọ́run ọba ló rán ẹ. Kò yẹ kó jẹ́ pé ibi tí a ti rí bùsápò ara wa nìkan ní àwa máa ṣe sí. Ọ̀dọ́ ni wá, alákíkanjú láti máa gbẹnusọ là ń gbẹnusọ. Ẹni tó bá fẹ́ ràn lẹ̀ bàbá ẹ̀ lọ́wọ́, kì í ṣe dandan o lè mọ́ rí bùsápò ń bẹ̀. Iṣẹ́ ọwọ́ ẹni tó ní jẹ àtẹ́wọ́ labálà, Ọlọ́run bá ti sọ. That is why gbogbo ẹ̀yin olólùfẹ́, fóònù yín dà tó ń bẹ lọ́wọ́ yín? Ẹ mọ́ bá mi wojú ẹ̀ in case tí ẹ òkè tí aláti bá wọlé, ẹ máa rí àbí. Ẹ dákun, gbogbo lé ọ̀dọ̀ ìyàwó àfáàfàtáì ni mo wà yìí. Wọ́n ní challenges jíjẹ múmu gan jẹ́ first step. Ó ṣeé ṣe kí ọ̀pọ̀lọpọ̀ má mọ ẹni tó ń jẹ́ àfáàfàtáì because àmọ́ kò sẹ́ni tí ò mọ̀, torí kò sẹ́ni tí ò mọ̀ bí fíìmù yẹn ṣe lọ. Ìyàwó olóògbé ní ìkan nínú àwọn tí wọ́n pa nílé olóyè Sunday Igboho ní ìyá yìí. July 1st la fẹ́ mú yìí. Èní ní kíni? June 28 àbí June 27? Èní ní June 27, torí pé gbogbo ibi tó bá yẹ kí n dé pátápátá ni mo máa dé, kí gbogbo ẹ̀yin èèyàn lè dákun, kẹ́ lè bá mi ràn wọ́n lọ́wọ́, kẹ́ lè bá mi dúró tì wọ́n, káwa náà kán dẹ̀ lè sọ challenges tí àwọn náà rí, torí pé a kì í bu ẹnu kú. Ọ̀pọ̀lọpọ̀ lè mọ́mọ̀, a lè ráwọn tó ń send nǹkan pé ẹ bá mi fún lágbájá, ó lè mọ́ jíṣẹ́, ó dẹ̀ lè jíṣẹ́, ó lè mọ́ rí bẹ́ẹ̀. Àmọ́ torí pé gbangba làṣà tèmi Saheed Ire àmọ́ ọ̀ta ló yẹ kí n ní July 1st bí mo ṣe máa ṣe lọ́dọọdún rèé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo délé yín, ẹnà ọmọ yín wà ní school, ìyẹn Fathia àbí ìyẹn ọmọ wọn obìnrin, ó wà ní school. School yẹn wọn ò ní problem àbí kò sí problem? Ó dàbí pé ó láwọn tó ń gbé yẹn àbí?
Ó dá ẹnìkan tó squat lọ́dọ̀.
Ok.
Tó squat lọ́dọ̀ ẹnìyẹn náà. Ìgbà tó dé school náà ló mọ̀.
Ló mọ ẹni yẹn.
Bóyá ọmọ tẹ́lẹ̀.
Ok, ọmọ yín lẹni tí ń gbé lọ́dọ̀ ẹ̀, ẹni yẹn ràn án lọ́wọ́, ó wá ń gbé lọ́dọ̀ ẹ̀, òun ló wá ràn ní school.
Òun kọ́ ló rán school.
Ok, òun kọ́ ló, ok, ẹ̀yin náà.
Ó squat, ó kàn gbé bẹ̀.
Ok.
Òun ló, ẹnìyẹn ló gba hostel.
Ok, tó ń manage ń bẹ́ẹ̀, ó ti yé mi. Tó gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn. Ah, Ọlọ́run ọba o, ó mà ṣe o. Ògo òdílé ẹnìkankan wà ní kú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, ẹni bà ló mọ̀ o, ẹni bà ló mọ̀ o, ẹni bà ló mọ̀ o. Àmọ́ èmi kàn wò ó ni pé ibo là ń sọ̀rọ̀ sí. Wọ́n ní, "I'm trying to do something but network problem." Okay, Adeola, God bless you, God bless you. Network ìjọ má ṣorí ibú o. Network bá ń dáwọn èèyàn mi lóhùn, dákun ṣàánú o, ṣàánú ìyá yìí o. Direct account number oníkálukú ni màá lò ní gbogbo ibi tí n bá ti lọ, so that a lè clear everybody pé ah, ṣe ríru tàwa, Ọlọ́run ọba ló dá wa. Ọlọ́run ọba tó dẹ̀ dá wa, ó dá wa torí nǹkan kan ni. Àmọ́ Tọ́lọ́wọ́n bá fúnra rẹ̀ ti jẹ́ adáni má gbàgbé. Lóòótọ́ àwa ọmọ ènìyàn ó ní gbàgbé ni wá, àmọ́ wọ̀tẹ́ bàbá bá ṣe wù kó ká jólùgbàgbé náà, kì í ṣe bí ẹni tán padà nù àròkù àràrà, torí pé ẹ àfàfàtà yìí gbọ́. Ṣe rí nǹkan tí ọ̀rọ̀ yìí fi kàn mí gbọ̀n ni pé èmi ni wọ́n fẹ́ wá pè pé kí n lọlé olóyè Sunday Igboho, bàbá tó mú tí ìyá alágbo mú wá sílé yín tó wá sọ, bàbá yẹn, bàbá Múlíká, bàbá yẹn, nọ́mbà mi ló ń wá, nọ́mbà mi ló ń wá pé ẹ jẹ́ á pé bọ̀dá Saheed ká sọ fún wọn pé wọ́n náà fẹ́ wá àtàkì wọn lálẹ́ o, nǹkan kan ń ṣẹlẹ̀ o, kán lè lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, kán lè lọ sọ fún wọn bẹ́ẹ̀. Tó bá dẹ̀ sọ fún mi, màá gbéra, màá lọ lóòótọ́. Ó dẹ̀ ṣeé ṣe kí n débẹ̀ kó jẹ́ pé èmi ni máa sun ibẹ̀ yẹn lálẹ́ ọjọ́ yẹn. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ó ṣeé ṣe kó wá jẹ́ pé ọlọ́tà mi ni ó wá ṣẹlẹ̀ sí. Ká tiẹ̀ gbà pé ó ń bẹ́ lẹ̀bi yẹ̀pẹ̀ kan ń bẹ lára tèmi, kàkà kílẹ̀ kú ilẹ̀ àṣà lèmi náà lọ. Àmọ́ Ọlọ́run ọba ló léwé, òun ló lásìkò. Èèyàn lè fẹ́ lò kó tọ́ ló bá wọ Ọlọ́run kó sọ pé rárá, èèyàn dẹ̀ lè fẹ́ lò kó sọ kọ́ lọ́wọ́ Ọlọ́run kọ́ lọ́run sọ pé bẹ́ẹ̀ ni. Àmọ́ àwa fi ọ̀rọ̀ ibi wá fi rora mi pé tó bá yẹ pé èmi ni mo wà ní situation yẹn lálẹ́ ọjọ́ yẹn, ṣé báwọn èèyàn ó ṣe gbàgbé èmi náà rèé nínú struggle Yorùbá? Afáfàtà yóò ṣe Yorùbá nation o, àmọ́ pé à wọ́n ní ẹni tó ń jà ìjàgbara fún wa tó jábúrò mi, nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí olóyè Sunday Igboho, nǹkan fẹ́ ṣẹlẹ̀ sábúrò mi, ó dẹ̀ ṣe dáadáa nílùú, jẹ́ sáré lọ sọ fún. Lálẹ́ bá ṣú wọn síbẹ̀, wọ́n wá di ẹni tí DSS ṣe padà nù. Kò dẹ̀ sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá lójú ayé ni, ò sí nǹkan tó tẹ̀yìn ẹ̀ wá, àmọ́ lójú Ọlọ́run igba ń tẹ̀yìn ẹ̀ bọ̀, ó dẹ̀ máa tẹ̀yìn ẹ̀ wá, torí èèyàn ò lè gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́. Ṣe báwọn kan náà ránṣẹ́ irú ìtàn lè fi tọmọ jẹ? Àwọn kan ni wọ́n ránṣẹ́ irú yẹn tí wọ́n lè fi tọmọ jẹ. Mo wá celebrate July 1st pẹ̀lú yín. Mo dẹ̀ mọ̀ yín pé àwọn èèyàn ń bẹ pẹ̀lú mi ní àsìkò yìí láti ṣe nǹkan tó dáa. Ẹ dákun, ẹ bá mi support ìyá yìí, ẹ má jọ ń wáyé asán. Olórí ilé ti lọ, ẹ gbàgbé. Mo dẹ̀ dúpẹ́, ẹ jẹ́ kí n wá fi opportunity dúpẹ́ lọ́wọ́ yín, oore tí ẹ ṣe ní ọdún tó lọ. Ó dà pé ọdún tó lọ náà lára generator àbí adẹ̀rẹ̀ àwọn nǹkan kan níwọ̀nba. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó rí bẹ́ẹ̀. Kódà inú mi dùn. Ẹ bá mi wo alert yẹn. Ẹ tí ò bá fẹ́ kí n pe orúkọ òun wà láyà láti ló wọlé, àwọn tèmi ò lè fọ́ mi jẹ, ẹ gbà bẹ́ẹ̀. Ọmọ ayé ayé ní kẹ̀, àmọ́ mi ò lè gbàgbé July 1st láyé mi. Owó ni àbí? Ó yẹ bá mi wò ó, orúkọ owó ni. Toyib Ọláoyè, Toyib Ọláoyè, sórí ọwọ́ tó fi ṣe transfer yẹn, ó ní fi dààmú lé ayé. Ó ṣe 1,000. Ṣe rí ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Èèyàn míì tó bá lágbára ó lè ṣe 1 million, àwọn ṣe rí 1,000 tó ṣe yẹn, òun sì lẹ́ni àkọ́kọ́. 1,000 tó ṣe yẹn, ó máa digun, ó máa digba fún, kò sì ní mòṣì láyé. Mo sọ sínú ayé ẹ bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Àti gbogbo ẹ̀yin tí ẹ bá tún máa support ìyá yìí náà, ẹ rí i pé bí owó yẹn ṣe wọlé, inú alert wọn ló ti dún, inú báǹkì wọn direct ló ti dún. Bí màá ṣe ṣètọ́dún yìí nìyẹn, bó ṣe wù mí kí n ṣe nìyẹn. Ọlọ́run bàbá ní kẹ́ẹ̀dá, kò ń ṣe tipátipá lẹ̀dá fi ń là, Ọlọ́run ló ń ṣàánú ẹ̀dá. Àmọ́ lọ́dọ̀ èmi Saheed Ire, direct ni mo fẹ́ máa ṣe gbogbo nǹkan mi, èmi ò ráyè gbogbo rádaràda. Direct bí màá ṣe máa ṣe lọ́dọọdún náà rè. Àmọ́ bí nǹkan ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ pe àwọn èèyàn wá sí ojú agbo ni ní ọdún yìí. Màá wá invite yín, ibẹ̀ làwọn ibẹ̀ ni mo ti fẹ́ gba owó fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ bí ìlú ṣe rí lásìkò yìí, ó ṣe bákan díẹ̀. So àti pé agbo àti pé party ẹ̀ lọ́dọ̀ tèmi bí ìfi gbogbo ara free. Àti iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí iṣẹ́ mi póríṣiríṣi, iṣẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe náà, iṣẹ́ ìlú mọ̀ọ́ká ni mo máa ń bí sí mi ráyè. Mi ò dẹ̀ fẹ́ bójú àwọn èèyàn tí ń bẹ̀ mí iṣẹ́ jẹ́. Òun ló yẹ kí n wò ó pé jẹ́ ṣe báyìí lọ́dún yìí. Mo wá ti fi àyè sílẹ̀ látẹ̀ní ọ̀la ọ̀túnla títí tí July 1st bá fi pé third Ni màá celebrate kínní. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ẹ má wò mí ràn, ẹ má wò mí ràn, ẹ bá mi support ìyá yìí. Fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ọ̀dọ̀ ìyàwó Àfáà Fatai, ẹ̀gbọ́n olóyè Sunday Igboho tí wọ́n pa sílé Májàsọ́lá, ilé wọn ni mo wà ní year 2001, 2021 ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tí gbogbo wa díẹ̀ mọ̀, gbogbo wa ló mọ̀ ń pa ẹ̀, gbogbo wa ló mọ̀ sí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn yẹn. Ẹ wá dákun, ẹ wá dábọ̀. Mo pín ní account number wọn sí abẹ́ comment mi, ó wà ń bẹ̀. Ẹ bá mi fi nǹkan síbẹ̀, ẹ yẹ ká dùn wọ́n nínú. Tá bá ti dùn wọ́n nínú tó, èmi ń lọ ń tèmi nìyẹn, ìpàdé wa bí oyin. Àmọ́ ẹ bá mi tú account number yín yẹn pè lẹ́ẹ̀kan sí.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Fatai Mulikat Adébáyọ̀ Tọ́pẹ́. Ẹ bá mi wo alert yẹn. Ẹ ní dààmú láyé, ògo ilé yín kò ní wọ̀kùn, ògo ilé yín kò ní wọlẹ̀. Ẹni tó ti nínú yín, àìní nímọ́ kò ní bá yín, ìdààmú kò ní bá gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ irú nǹkan tí mo lè ṣe leléyìí, èmi ò ń gbé èèyàn kan ṣá lọ́wọ́ aṣọ online láti wọ́n máa ṣe nǹkan tí òun yìí ráyè. Àwọn irú nǹkan tí mo lè ṣe rèé, torí pé àwọn eléyìí kú fúnlẹ̀ Yorùbá ni, wọ́n kú fún wa nílẹ̀ Yorùbá. Ẹ bá ń dárúkọ ẹni náà ṣe 1,000, Ayọ̀mídé Tọ́pẹ́. Yes, kò ní dàrú fún Ayọ̀mídé Tọ́pẹ́. Òun náà ṣe wọ̀nba nǹkan tó lè ṣe, tó bá ní jù bẹ́ẹ̀ lọ yóò ṣe é. Àwọn tó jẹ́ èèyàn pàtàkì náà, àwọn náà ń wò mí. Àmọ́ ẹ dákun, tó bá yẹ jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ pé ẹ kì í fẹ́ expose orúkọ yín, tẹ́ ẹ kì í fẹ́ expose orúkọ yín, ẹ tí n bá parí program yìí, màá fi nọ́mbà mi sí. Ẹ bá mu wá, ẹ jẹ́ n fi nọ́mbà mi sórí page, ẹ jẹ́ n fi nọ́mbà mi síbẹ̀, because àwọn míì wà, wọ́n ń wo program yìí lóòótọ́, àmọ́ wọn kì í fẹ́ kán dárúkọ wọn níta. Àwọn míì wà bẹ́ẹ̀. So ẹ má fi nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ judge program yìí. Ẹ dákun, ẹ mọ bá mi share ẹ, ẹ bá mi love ẹ, ẹ bá mi share ẹ. Irú nǹkan báyìí ni mo lè máa sọ fún yín kẹ́ bá mi share. Mo lè mọ ọtọ́ ṣe kẹ́ mọ́ share ẹ, ẹ má worry. Mo lè búyàn jáde kẹ́ mọ́ share ẹ. Àmọ́ ṣe eré lè July 1st, ẹ dákun, ẹ bá share ẹ, ní dààmú. Kéku lé gbọ́ ó sọ fún tókó, torí èmi àmọ́ búyàn lọ́la ẹ̀ ọgbà làwọn èèyàn mọ̀ mí sí, àwọn èèyàn sì fẹ́ràn mi bẹ́ẹ̀. Ọlọ́run like mi bẹ́ẹ̀, Ọlọ́run fẹ́ràn mi bẹ́ẹ̀. Ẹ yẹ kí n fi phone number mi sí, màá fi phone number mi sí, mò ń bọ̀, mo fẹ́ fi phone number mi sókè. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí a dúró tì yá yìí, ká ṣe nǹkan tí agbára wa bá ká. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe, mo dúpẹ́ o. Àti rí 1,000 méjì báyìí, so mo mọ̀ pa tún máa rí jù bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Àmọ́ ẹni tí ò bá fẹ́ kí n dárúkọ òun, my number is 080 69 17 6101, 080 69 17 6101. WhatsApp ni o. Ẹ dákun, ẹ mọ́ pè mí direct o. Wi-Fi fóònù yìí ni mo fi ń ṣe program yìí o. Mi ò lo direct Wi-Fi because Glo dá ń bí. Èmi gan, ó yà mí lẹ́nu nígbà tí mo dé bíbá yìí pé màá rí network. Ìgbà tí mo dé bí, wọ́n ní network ti dá, torí nǹkan tí mo sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ ni pé èmi ò ní lọ live ní ọ̀dọ̀ yín o, torí network kì í lọ. Màá kàn ṣe kámẹ́rà níwọ̀nba ni, ìyẹn náà máa bá mi ṣiṣẹ́ lé lórí. Àmọ́ tọ́lọ́run ti jó rí báyìí, ó ti rí bẹ́ẹ̀ náà nìyẹn, àti rí live lọ. So ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká dùn léyìí nínú, ẹ jẹ́ ká dùn wọ́n nínú. Mo bẹ̀ yín, ẹ jẹ́ kí a dùn wọ́n nínú. Ilé ìyàwó Àfáà Fatai, ìyàwó olóògbé tí wọ́n pa sílé olóyè Sunday Májàsọ́lá ní 2021, ọ̀dọ̀ wọn ni mo wà láti ṣe ìrántí July 1st. Àwọn èèyàn kan wà online tẹ́lẹ̀, àmọ́ àwọn èèyàn yẹn ti sá lọ. Àwọn kan wà, wọ́n dúró tì wá. Àwọn kan wà, wọ́n ti yọ bọ́rọ́. Tó ogun àìní kò ní ṣẹlẹ̀ sí wa. Ó ṣeé ṣe kó kí nǹkan wo àwọn náà ṣe. Ẹ bá mi wo, ẹ bá mi máa wo àwọn alert yẹn. Ẹ dákun, ẹ máa bá mi wò. Àwọn èèyàn mi ó ràn mí lọ́wọ́. Ọlọ́run kò ní dójú tì wá. Ẹni ikú fúnlẹ̀ Yorùbá ni ìsìn lè fi wọ́n lẹ̀, especially èmi Saheed Ire, mi ní fi wọ́n lẹ̀, Ọlọ́run ò ní fi wọ́n lẹ̀. Báwo lèèyàn ó ṣe kú fún wa? Gbogbo wa jọ ṣe Yorùbá Nation, á wàá gbàgbé wọn.
Kò possible. Mo náà ti ń ṣerú ẹ̀. Ẹ bá ń dárúkọ. Mo mọ̀ pé credit alert, ẹ bá mi wo tàwọn kọ́ mẹ́ta ló jáde. Ẹnìkan yìí náà ṣe wọ́n. Moritadọ Oríyọmí ò ní dààmú láyé. Òun náà ṣe 1,000. Ibi tágbára wọn mọ ni. Àwọn tí ó sì tún ṣe jù bẹ́ẹ̀ lọ padà wo program yìí. Àwọn kan náà ń bẹ pẹ̀lú wa tán lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á jọ ń ṣe. Ẹ bá mi wo ẹnì kejì. Alert mẹ́ta ló wọlé. Ẹ bá mi dá padà, ẹ bá mi dá padà, ẹ bá mi dá padà báyìí. No, rárá, ẹ bá mi wò. Ẹ já dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹni bá ṣe ni lórí, à ń dúpẹ́ ni. I'm jẹ́sáré type I'm with ìyàwó Alfa Fatai that DSS attack. Ìmí ló wọlé yẹn. Ìmí ó yóò wọ ẹni send ₦2,000. Ẹ jẹ́ kí n wo orúkọ ẹ̀. Rashidat Jamiu, ó ní dààmú nínú ayé. Rashidat Jamiu, ẹ ní ṣòfò nínú ayé. Ẹ ṣé, mo dúpẹ́. Ojú kò ní tì yín, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin aládùúró tì mí. In attack in Igboho Òòṣà house July 1st, July 1st, 2021, 2021. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ ẹ wò ẹ, ó dàbí pé tọ̀dọ̀ mi yẹn ló máa yá kíákíá. Ẹ jẹ́ kí ó wà lọ́wọ́ mi. Leo Made Technology, wọ́n fún wa ní ₦5,000. Ẹ ní dààmú nú ayé, my brother. Ẹ ní dààmú nú ayé, èèyàn mi, ẹ̀jẹ̀ mi, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ jẹ́ ká tún wo ẹni náà. Wow, ẹni wọ́n send ₦400. Udoma Anita, ọmọ Ibo díẹ̀ tiẹ̀ tí wá ní. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé. Ẹ wà àwọn ọmọ Ibo. Ọmọ Ibo ń ṣe transfer fún Yorùbá Nation remembrance July 1st. Ọmọ Ibo, ọmọ Ibo rèé o. Wàláì, ọmọ Ibo ni Udoma Anita. Ọmọ Ibo ń ṣe, ó ń support àwọn òkú tó kú fúnlẹ̀ Yorùbá. Òkú fún wọn kú fún Biafra o, wọ́n kú fúnlẹ̀ Yorùbá ni o. Ọlọ́run á ṣàánú wa. Á sì rí Yorùbá míì tá a máa sọ̀sọ́kùsọ lẹ́yìn, tá a máa ṣe nǹkan tí ò dáa lẹ́yìn, tó máa ní kò kàn án. Gbogbo ẹni bá ti wo program mi tó bá ti ní kò kàn án, nǹkan tó lọ́run ṣe fáfáfá táyọ̀, Ọlọ́run ṣe irú ẹ̀fẹ́ nìyẹn náà. Ọlọ́run mi ṣe pé ẹ̀yin MTN ṣe fẹ́ ṣorí ibú pẹ̀lú network orí burúkú yín, ẹ kó sì dànù. Ẹ tó bá ti wá sọ pé tó bá ti wo fídíò yìí, tó bá ti ní kò kàn ń tọ̀, mo tọrọ irú ẹ̀ náà fóun náà. Abẹ́tà kó wò kó fi ojú rẹ̀ wò ó, torí nǹkan tí mo ń ṣe yìí kò ń ṣe nǹkan tó dùn mọ́ gbogbo wa nínú, kò ń ṣe nǹkan tó dùn mọ́ gbogbo wa nínú. Ẹ yẹ kí n wò ẹni send 1,500. Ọláyíwọlá Wàsíù Ọláyíwọlá, ò ní sọnù. Wo ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ mà ní rá mọ́ àwọn òbí yín lójú. Wọn ò ní gbòkú yín lọ láì rí. Wọn ò rí òkú àfàfàtáyò o. Wọn ò rí kí ni. Samuel Abiodun, mi mọ ẹni yìí o, mi mọ ss of this, kì í ṣe bí. Ẹ wọn rí òkú àfàfàtà àbọ̀ ń gbòkú wálé. Ìjọba ò fún wa ní òkú àfàfàtáyà àti òkú àdògán. Ah, ìjọba Nàìjíríà ó lágbára o, ó lágbára o. Ẹ jẹ́ wo tẹ́ni ẹni fún wa ní 1,000. Abídèmí Abdul, wow, Abídèmí Abdul, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, mo dúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ojú kò ní tì yín lágbára Elédùmarè. Ẹ account number yẹn wà ń sàlẹ̀. Ẹ bá mi pé account number yẹn lẹ́ẹ̀kan sí torí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń join wa. Ẹ dúró náà, ilé àfàfàtáì ni mo wà. Ìkan nínú àwọn tí àwọn DSS ṣe àkọlù fún tọ́pa nílé olóyè Sunday Igboho Májàsọ́lá ní 2021, nígbà tí olóyè Sunday Igboho wà ní ẹsẹ̀ kan, ẹsẹ̀ kan ìta, ẹsẹ̀ kan jẹ́ ń sá lọ, ẹsẹ̀ kan kí ló ń ṣẹlẹ̀, ẹsẹ̀ kan ṣèbí kọ́ mọ́ pààyàn mọ́ ni mo wí, ẹsẹ̀ kan ṣèbí kọ́ mọ́ jíyàn gbé ni mò ń sọ. Àṣẹ ìjọ àtìgbà yẹn mo ti mọ̀ pé tí àmúrọ̀ bàbá ń rob ní country yìí, Ní Nàìjíríà, ìjọba Nàìjíríà lọ́wọ́ nú ẹ̀. Tí wọ́n bá ń jíyàn gbé ní Nàìjíríà, ìjọba Nàìjíríà lọ́wọ́ nú ẹ̀. Wọ́n mọ̀ sí àtìgbà yẹn ní mi sí báwọn pariwo mọ́. Ìjọba Nàìjíríà mọ̀ sí bọ́n ṣe ń jíyàn gbé yẹn. Ẹ lọ bí tí wọ́n ti jíyàn gbé, ẹ lọ bí tí wọ́n ti ń kidnap èèyàn, tó ti ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún, ẹ mọ lọ bí tó ti ń rape èèyàn. Ẹ wá kó DSS. Mi lè lo DSS fún security láyé mi. Kidnapper làwọn náà. Tó bá fẹ́ gbé mi, kán gbé mi, torí ìwà tí wọ́n wù yẹn ti jẹ́ ká mọ̀ pé àwọn gangan náà ní bandit. Wọ́n rán yín lọ pé kẹ́ ẹ lọ pààyàn lóru nílé olóyè Májàsọ́lá. Ẹ wo, ẹ wojú èmi dáadáa, Nàìjíríà lèmi wà o, èmi ò sí nílùú òyìnbó o. Kékulé yín gbọ́ kó sọ fún gbogbo lórí ibú gbogbo yín, gbogbo yín tẹ́ pera yín ní kinní kan kinní kan láì táìmù Buhari. Wọ́n rán yín iṣẹ́ ẹrú ẹ̀ lè fi tọmọ jẹ. Ẹ wá pààyàn, ẹ wá lóru, ẹ wá pààyàn. The same nǹkan tó lóye Sunday Igboho sọ pé kí àwọn bandits mọ́ ṣe, Fúlàní generation, ẹ wá ń jìyàn gbé, ẹ ń pààyàn. Ẹnìkan wá dìde pé ìyà yìí tó, ẹ wá ní ẹ̀fẹ́ rú ẹ̀, àfi kẹ́ ẹ bá pẹ́ ẹni tọ̀hún. Kí ló dé? Ṣé ìjọba kidnapping ìjọba la wà ni? Ṣé ìjọba kidnapping la wà? Ẹnìkan náà send owó, ẹ dákun, ẹ jẹ́ ń pè é. Àlàbí Tolúlọpẹ́, ah, Àlàbí Tolúlọpẹ́, ò ní dààmú nú ayé. Ó fún wa ní ₦2,000. Àwọn ọmọ ọlọ́mọ ibi tágbára wọn gbé mọ́ ni. Mo dey really appreciate ẹ̀, mo appreciate yín o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò sí nǹkan tó kéré ń bí o. Ọmọ Ìgbò Anita ló send o, ló support wọn yìí o. Ẹ jẹ́ n tún wo ẹni yìí. Mo mọ̀ pé dídùn lọ́sàn ó so. Ẹni yìí kò aláàtì kò gbé orúkọ wá, aláàtì kò gbé orúkọ wá. Ẹni yóò fẹ́ kán dárúkọ òun ni. Ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n fún wa ní ₦1,000. Ẹ jẹ́ kí n tún pe ẹni yìí náà. Ẹni fún wa ní ₦5,000. George Olúwadámilọ́lá, God bless you, my sister, where my brother ni, anyhow e be, God bless you again, God bless you again. Ẹ̀yin aládùúrótì, ẹ ṣe. Ẹ wá wò ó, àwọn tó wá jẹ́ àwọn tí agbára tí wọ́n, ẹ jẹ́ kí n sọ pé àwọn tó ń lówó tó pọ̀, ẹ wá wo bó ṣe ń kára mọ́ prógrámù yìí. Àwọn ọmọ ọlọ́mọ bó ṣe wà yẹn, tó bá ní jù bẹ́ẹ̀ lọ, àwọn tó ń ṣe 1,000, tó bá ní jù bẹ́ẹ̀ lọ, wọ́n ṣe lè tó jù bẹ́ẹ̀ lọ. Ṣé wá rí ọmọ aláàánú tọ́lọ́run ṣe yín, aláàánú tọ́lọ́run ṣe yín, ẹ̀yin náà ẹ̀ ní pàdé alátakò níbi tẹ́ ẹ ti máa róore gbà lágbára lágbára Èdùmàrè. Torí inú mi dùn gan. Kódà kéèyàn ṣe ₦1, kí n rí alert ₦1, máa announce ẹ̀, torí ipò tí ìyá yìí wà, ipò kò lọ́kọ, kò ní kankan. Ẹ̀ Ọlọ́run ọba ló ń ṣàánú wọn, àmọ́ àwa tí ọkọ wọn kú fún, a lè fi wọ́n lẹ̀. Ẹ mọ retí mi ní 29 nílé ìyá tó bí Mr. Saheed Adugan. Lẹ́yìn ìgbà yẹn ni màá ẹ̀ṣẹ̀ wá lọ sí ilé ìyàwó Brother Saheed Adugan, ìyàwó kòkòrò tí àwọn ọ̀sìnlárí ṣàkọlù fún nígbà tí olóyè Sunday Igboho wà ní Benin. Máa pe òun ni, máa mọ bí màá ṣe raise fund, máa pe òun nítorí pé ìrìn yẹn pọ̀, èmi nìkan ò lè dá rìnrìn yẹn lọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mọ́tò kan náà ni. So àmọ́ ìwọ̀nba ìrìn tó bá yẹ kí n rìn, màá rìn. Àwọn nǹkan tó bá yẹ kí n sọ fún ara mi, màá sọ. My brother Dare, God bless you. George, ah, wow, yes, mo ti gbẹ́ni yẹn. Thank you, my brother. Ọlọ́run ọba yóò ṣe yín ní ọlọ́lá. Ọlọ́run ọba á gbé ọwọ́ gbogbo yín sókè. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀ wá ní kábàámọ̀ pé kí ni mo ṣe léyìí fún. Ọ̀dọ̀ ìyàwó àfáàfàtáì ni mo wà, fún gbogbo ẹni tó bá ṣe ń join mi láti wá raise fund fún wọn fún tọdún yìí. Ìsídà lẹ́sẹ̀kẹsẹ̀ yìí ni, tàbí tí program yìí bá parí tán, direct account number wọn ni máa lò. Èmi Saheed Ire kúrò ní pé mo kúrò nínú pé ẹ nǹkan tí ó jẹ ní wá irọ́ òun, ẹ̀yin náà mọ̀ ìgbà tó jẹ́ èèyàn fọ́. Èmi kúrò ní pé nǹkan tí ó jẹ ní wá, nǹkan tó bá tọ́ lèmi ń ṣe, nǹkan tó bá tọ́, tó bá yẹ kí n ṣe ni mò ń ṣe. Bí èmi dẹ̀ ṣe fẹ́ nìyẹn. Ẹ tó bá rò pé ẹ ṣé dà account number mummy yẹn ló yẹ kó lò, nǹkan tó wù mí ni mo ṣe, nǹkan tó wù mí nìyẹn. Bó dẹ̀ ṣe wù mí ni mo ṣe máa ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. So lọ́dún yìí, bí mo ṣe máa ṣe nìyẹn. Màmá, tó bá fi máa dìwòye ọdún tó ń bọ̀, inú ìdùnnú, inú ayọ̀, inú oríire ńláńlá ni màá ti bá yín. Màmá, èmi náà ń wish yín well ni, because Tí n bá jókòó ńgbà míì, máa rò ó wípé, ah, tó bá yẹ pé èmi náà ni mo lọ lọ́jọ́ yẹn, ṣé bá ṣe máa gbogbo wa ṣe máa dákẹ́ ni? A lè dákẹ́. Kí la wá ń ṣe agitator fún? Tó bá sọ pé Yorùbá Nation agitator, ìyẹn mí ni pé bóyá agbẹnusọ fún ilẹ̀ Yorùbá fún ìjàngbara, àbí kí ni nǹkan tó tọ́ sí wa nínú nǹkan yẹn láti máa ṣe? Ṣé ká sọra wa di blogger? Èmi tí mo lódìdí iṣẹ́ mẹ́fà, ṣé èmi ní ṣe wá sọra mi di blogger ni? Kí ni nǹkan tó tọ́ ní inú géèmù yẹn tó yẹ ká ṣe? Kí ni kókó? Òun ló fi di pé àwọn èèyàn kì í bá mi níbi tó ti ń rojọ́. Èmi ò ń ráyè gbogbo wèrè. Nǹkan tó bá yẹ kí n ṣe, tó bá lẹ́tọ̀ọ́ láti sọ̀pọ́ọ̀tì àwọn èèyàn wa gẹ́gẹ́ bí a ṣe jọ kóra wa jọ pọ̀ láti bẹ̀rẹ̀ pé a fẹ́ gbòmìnira ni, àwọn kan wá jábọ́, àwọn kan wá jábọ́, wọ́n jọ́ lọ́hùn nípè látara ìkọlù. Ẹ gbogbo Yorùbá Nation rally tá a sì ń ṣe yìí, àkọlù ẹnìkan, àbẹ́nìkan kan jà. Ìjọba, ẹ fún wa lómìnira, ẹ fún wa ní ìrọ̀rùn, ẹ tú okùn ewúrẹ́ kúrò lọ́rùn wa la béèrè, torí pé wọ́n fẹ́ kí Yorùbá wà ní slave, wọn ò wá fẹ́ ká kúrò lábẹ́ málà. Ẹ máa wẹnujọ́ mẹ́ta tí wọ́n gbé ata wá, ata wọn. Tó yẹ kírù yẹn ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá tá a nílẹ̀? Àwọn èèyàn wá dẹ̀ ń talẹ̀. Kí náà ń talẹ̀ yẹn fún? Ẹ yẹ ká create life wa bí àwa fúnra wa ó ṣe máa bọ́ra wa, bá a ṣe máa dá dúró, bá a ṣe máa kúrò lábẹ́ wàhálà ìdààmú Nàìjíríà. Mo mọ̀ pé credit alert ni ó dá mi lójú bàjẹ́. Ṣé mo sọ fún yín? Azeez Túndé, wọ́n fún wa ní 1,000. My brother, ẹ ní dààmú nú ayé. I really appreciate you, Azeez Túndé. Ibi táwọn ẹni kálukú ní lágbára mọ ló ṣe mọ. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, ojú kò ní tì yín. Mo mọ̀ pé ó ṣe wá 1,000 yìí náà, téèyàn 500 bá ṣe, ó mọ̀ lóye tó jẹ́. Fídíò yìí mọ̀ máa go viral. Ẹ mọ́ pè mí, kẹ́ni kankan mọ́ pè nọ́mbà mi. Kò sí nǹkan kẹ́kẹ́ tẹ́nì kankan fẹ́ pè mí fún. Kò sí nǹkan tẹ́nì kan yìí fẹ́ pè mí fún. Ẹ jẹ́ n parí prógráàmù náà. Ayé ẹ jẹ́ n parí prógráàmù náà. Kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ kọ́ọ̀lù mi fún báyìí. Ẹ mọ́ bínú. Ẹ̀hẹ́n. Ok, ọmọ èèyàn mi kan ló sẹ́ndì ₦2,000. Ó ti wà ń bí, mo ti dárúkọ ẹ̀, àmọ́ ìmọ̀ pòun ni ó wá sẹ́ndì ẹ̀ sí mi ní WhatsApp. Idris Abidemi, ẹ pè mí later, mo wà ní live program. Mr. Samuel, I see you, bàbá mi, I see you, I see you. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ bá mi tú account number yẹn pè.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai, First Bank. Ó ń bẹ lábẹ́ comment yẹn, bá mi wò ń bẹ. Ẹ̀yin olóríire tẹ́ ń wò mí, ẹ bá mi wò ó. 3195266033, Mulikat Fatai, First Bank. Ẹ bá mi, ẹ dákun, ẹ bá ń tẹ nǹkan síbẹ̀, ẹ ní dààmú láti support ìyá yìí. Ẹ tára bá fún mi gbà mí, ọjọ́ kan mo kàn wò pé kí tó bẹ̀rẹ̀ July 1st, mo wò pé àwọn tó pa àwọn èèyàn wọn yìí, kí náà ń jẹ lóòótọ́? Bọ́sẹ̀ wàá jẹ́ pé millionaire náà lè yàn kájà pé bí a millionaire tiẹ̀ wá ni wọ́n. Ọkọ yẹn ti wá ṣaláìsí, pé ọkọ yẹn ló ń ṣèpèsè ilé. Ṣé mílíọ̀n yẹn wọ́n á sì máa jẹ́ láti 2021 yẹn náà? Òun ló yẹ kí ọdún tó lọ, mo kò wá dìde ni pé nǹkan tí jẹ́ ń lọ yọjú sáwọn ará bíi. Ó shock àwọn èèyàn, inú wọn dùn, àwọn èèyàn ṣàdúrà fún mi rẹpẹtẹ nígbà yẹn. Mo wò pé ó tiẹ̀ dáa báwọn èèyàn ṣe tọ́nà ọ̀pù yìí, bí màá ṣe máa ṣe lọ́dọọdún rèé. Ìwòyí last year, mo ti rí bí rice báàgì mẹ́rin sí márùn-ún. Ó mo gbé gàrí wá náà mọ́, àbí gàrí àpò kan, rice báàgì bíi mẹ́rin. Mo dẹ̀ ṣe é bó ṣe yẹ kí n ṣe, káwọn tó ń wò mí náà lè mọ̀ pé gbangba làṣà tèmi ń ta sẹ̀. Èmi Saheed Ire ò ní mú kan mọ́kàn yìí ní parọ́ fún yín. Mo dẹ̀ ṣe frame, Àwọn èèyàn rán mi ní frame ńgbà yẹn, bọ̀ ọdún yìí mo ní kó má ṣe frame mọ́ lásìkò yìí. Ó wàá gbé frame lọ ká irú olóyè Sunday Igboho lẹ́lẹ́ lọ gbé frame ká mọ́lé. Kò ń ṣe irú ìyá yìí, ṣé wọ́n fẹ́ máa jẹ frame ni? Èèyàn sọ pé òun ní challenges oúnjẹ jíjẹ nínú ilé, dandan láti ṣàánú wọn torí pé wọ́n ní check the account. Yínká kò tún òkè ẹ á wọlé. Ẹ wò, tó bá ti wọlé wà láì má dárúkọ yín 5K. Àbí mo ti dárúkọ yín tẹ́lẹ̀ ni? Torí mo ti dárúkọ 5,000 kan tẹ́lẹ̀ o. Ta ló ń pè mí yìí sẹ́ ẹ̀ jẹ́ block olórí burúkú yìí? Ó dàbí pé olórí burúkú lélẹ̀. Kò tí mi yẹ fẹ́ máa fi nọ́mbà mi sílẹ̀ nìyẹn. Ẹranko wà nù àwọn èèyàn, ẹranko, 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 ẹranko lẹ́lòmíì, torí pé mo ti ní kó máa call mi, kó wọ́n máa disturb program mi yẹn. Ẹlòmíì wàá mọ̀ á mọ̀ ṣerú nǹkan bẹ́ẹ̀. Ẹ tó bá dẹ̀ dánrọ́ ẹ̀ o, tó bá dà mí láàmú pẹ̀lú program tí mo ń ṣe, Ọlọ́run bá ó dà láàmú tọ́dún yẹn ó fi parí ni. So kì í ṣe pé o àyẹ̀lẹ̀ tí mo ṣe yẹn ká rọrọ̀ mọ́ ni o, because tí bá ń pọ̀yàn lé ọ̀tọ̀. Mo wá gba donation fún ìyá yìí ni, mo wá dúró tì wọ́n ni, mo wá ṣèrántí wọn ni, torí position tí wọ́n wà ó yé wa dáadáa. Inú ilé tẹ̀ ń wo, ẹ dákun, ilé mọ́ ṣó inú ilé tẹ́ bá inú ilé tá a jókòó sí, ẹ mọ̀ pé wọ́n need the support. Wọ́n ṣe kà fún wa náà, ọkọ wọn ràn wá lọ́wọ́ ni náà pé wọ́n gbọ́ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ sí ọlọ́ta olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ dìde, wọ́n dẹ̀ lọ sọ fún Májàsọ́lá. Ìwà láì ibẹ̀ ní ikú ká wọn mọ́. Ọkọ ìyá tẹ̀ ń wò yìí, ibẹ̀ ni àwọn náà ń pè ní àfa Fatai. Mo ti post ẹ̀ níjẹta, ẹ lọ sí ìsàlẹ̀ kẹ́ lọ wo. Agboola Samson Adé, Agboola Samson Adé, wọ́n fún wa ní ₦1,000. God bless you, God bless you, God bless you. Ẹlòmíì náà ₦5,000. Adéyínká, Adéyínká, God bless you. Mo really appreciate yín gan o. Ojú kò ní tì yín o, ibi tẹ́ ẹ ti mú kò ní gbẹ o, òkun kò gbẹ rí, ọ̀sà kò gbẹ rí, Ọlọ́run kò ní dà yín láàmú. Ẹ̀yin tèmi, ẹ mọ́ sì jẹ, ẹ mọ́ jẹ́ ó dìgbà tí ń bá bọ́ṣọ tí ń bá bẹ̀ sí ń dúró tì yín. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó bá yẹ ká ṣe, ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ gbogbo wa ni. Ọlọ́run kò ní pa ẹ̀yin náà lọ́jọ́ àìpé yìí. Mo lè ní kí ìyá ìdìde kí n bọ́ṣọ ti live program, kí n bẹ̀ sí ní gbà ọ má bẹ̀ sí ní dárúkọ yín o. Mo mọ̀ ẹ̀yin tẹ́ lè ṣe jù bẹ́ẹ̀ lọ o. Mo mọ̀ ẹ̀yin tọ́lọ̀ ń kẹ́ o, tá a jọ wà ń bí o. Ẹ mọ́ wò ya ìníran, Ọlọ́run ò ní wò yín ran asán o. Mo wá láti gba support fún wọn ni o. Ìsídà nínú program yìí ni tàbí lẹ́yìn ẹ̀, account number yẹn máa wà ń bẹ̀, kò ní remove. Only account number tí mo pín sí abẹ́ ẹbí fáwọn nìkan, nítorí tàwọn nìkan. Tí n bá tún gbé program ẹlòmíì wá, màá tún lo account number tiẹ̀ náà. Direct ni, direct ni, no time. Please, account number. You are too much, brother. Okay, thank you. Account number yẹn, bá mi pè lẹ́ẹ̀kan sí.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai, First Bank. Ẹ bó ṣe jẹ́ nìyẹn, bàbá mi, kò ní bàjẹ́. Prince, mo kí yín. Ṣé èèyàn béèrè wọn ni mà?
Àwọn fẹ́ ra nǹkan ni.
Nǹkan tó bá fẹ́ rà kan, cancel ẹ̀ báyìí, kò sọ̀rọ̀ mbẹ̀, kó padà wá. Anybody tó bá fẹ́ ra anything báyìí, kó padà wá ná. Eléyìí tí mo wá yìí ó, eléyìí tó ibi tó wà yìí ṣe kókó gan. Ẹ dákun, ẹ bá ń tọ́ka nọ́mbà yẹn pè jáde.
95.
95.
31.
31.
95.
Ẹ ní sùúrù, ẹ má yẹ ká dà á pọ̀ mọ́ra wọn, because àwọn èèyàn wà kan wà tó yẹ pé ọ́fíìsì náà wà lọ́wọ́ wọn. Àwọn èèyàn míì wà tó yẹ pé tó bá gbọ́ program mi lẹ́sẹ̀kẹsẹ̀ náà máa wá click ẹ̀ láti wò. Ẹlòmíì ò ráyè bọ̀, látara ìfẹ́ tán ní sí Ọlọ́run ni ẹlòmíì fi ń wo program. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Ibi tó ti ń rówó ra card mi ẹ̀ set àwọn burning data làwa náà kí n monetize page mi. Ara oko lèmi. Lóòótọ́ wọ́n lè bá monetize ẹ̀, àwọn èèyàn ti wá, mo ní ẹ fi lẹ̀, ẹ káwọn tèmi máa wo fídíò kan, wọn gbádùn ayé wọn. Nǹkan tó lọ́wọ́ bá sọ mí dà yóò sọ mí dà. Gold ní bẹ lọ́wọ́ mi.
Nǹkan tó lọ́ọ́ máa sọ mí dà yóò sọ mí dà, ìyìn ráyè gbogbo wèrè. So òun ni mo ṣe ń ṣe tèmi fọlọ́run. Gbogbo nǹkan tí bá ti ṣe, mò ń ṣe fọlọ́run ni. Àmọ́ yìí tọ́ṣẹ́ torí Ọlọ́run o, mo tọ́ṣẹ́ torí owó tèmi ni o, torí àpò tèmi. Mo ṣe business mi torí ayé mi. But tó bá ti di pé mo ń gba donation, wàláì, mo ṣe torí Ọlọ́run ni. So ẹ bá mi tún account number yẹn pè báyìí.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai, First Bank ní account number yẹn. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ojú kò ní tì yín. Ilé ìyàwó Àfà Fatai tí wọ́n pa sílé olóyè Sunday Igboho tó sì gbókú ẹ̀ lọ, àròkù ẹ̀dọ́là àrí ìjọba Nàìjíríà ìbáwò wọn kọ́ wá lọ jẹ́ tọ́ ó dọ̀wọ́. Àmọ́ gbogbo àwọn tó ṣe yẹn náà, èèyàn nígbà àlùbọ́sà kó kẹfọ́, èèyàn 20 ọdún gbóná fẹlifẹli ni. So bẹ́ẹ̀ ni àwa ò ní mọ̀mọ́ nígbà tẹ́lẹ̀sán bá ń kẹsàn rẹ̀. Ní ẹ jẹ́ kí n sáré dárúkọ ẹni Azeez Túndé. Mo ti dárúkọ Azeez Túndé lẹ́ẹ̀kan, ó tún wá padà tú èmi ìsẹ́ndì. Ò ní dààmú nú ayé, my brother Azeez Túndé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó tún ọmọlọ́mọ, ó wò pé owó yẹn kò tẹ́ lọ́rùn, àmọ́ bí ó ṣe tẹ́ lọ́rùn yẹn, oore tó tẹ́ lọ́rùn nínú ọdún yìí lọ́lọ́run á ṣe fún. Oore tó yẹ pé gbogbo ẹ̀yin tẹ́ ń support program mi yìí, oore tó jẹ́ pé ẹ ní ẹ̀rọ, àmọ́ ẹ kọ̀ wò pé tọ̀, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ Ọlọ́run. Oore irú oore yẹn lọ́lọ́run ó ṣe fún yín ní ti dáadáa. Oore tó máa wọnú ayé èèyàn téèyàn máa lanu hà tí ò ní lè pàdé pé Ọlọ́run, èmi ló ṣe lè fún mo dúpẹ́ o, ló máa wọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mo mọ̀ yẹn ṣe, mo màdúrà ṣe, mo sì mọ̀ pé iṣẹ́, àmọ́ táìmù yìí àdúrà fẹ́ni tó bá fẹ́ ni. Àmọ́ gbogbo àwọn tó bá support program yìí, Ọlọ́run bá kò ní dàgbé sí ayé yín láàmú. Ẹ bá mi ràn wọ́n lọ́wọ́. Àtàwa tá a ṣe Yorùbá Nation, àtàwa tá a ṣe Yorùbá Nation, Yorùbá kan náà jọ ń gbogbo wa o, Yorùbá kan náà jọ ń gbogbo wa o. Ẹ wá wò ó pé ìyá wa ni Májàsọ́lá jẹ. Ìgbowó fún Májàsọ́lá o, mi ìgbowó fún Gbòho o. Ìgbòho ní problem o, orí ọmọ ló kọ́ ọmọ yọ o. Gbogbo yín pátápátá, kẹ́ ẹ wá máa retí music yín. Ẹni tí n bá ti dárúkọ, màá dúpẹ́ lápapọ̀. Ṣé ẹ mọ̀ pé mo ṣe music fún yín July 1st lọ́dún tó lọ? Màá tún ṣe lọ́dún yìí. Ẹ wá send receipt sí mi ní WhatsApp. Nọ́mbà mi ló ń bẹ lókè yẹn, 08069176101. Ẹ wá send receipt sí mi kí n fi morúkọ yín. À ẹ gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Màá wá bẹ fi opportunity orin yẹn bẹ gbogbo ọmọ Yorùbá pé ẹ má jẹ́ gbàgbé àwọn people iṣẹ́, ẹ má jẹ́ gbàgbé wọn sẹ́, à lè gbàgbé wọn sẹ́, à ní gbàgbé wọn, àdẹ̀ ní gbàgbé wọn ni. Kọ́lọ̀ mọ́ fi kú tó yáwọ́ pa ẹ̀mí náà o. Àfi tí n bá sí láyé mọ́nù kan mo lè gbàgbé wọn. Àwọn tí n bá sì wà láyé yìí, wà láì mí ní gbàgbé wọn, torí pé Ọlọ́run ikú tó pojú gbà ẹni ẹjá rò ó dáadáa. Gbogbo alájọ sọ pé à ń fẹ́ ìrọ̀rùn fún ilẹ̀ Yorùbá. Wow, Abudu Lasisi, Abudu Lasisi, ẹni yìí dẹ̀ wò ṣùṣù, ó dẹ̀ ṣe ₦5,000. My brother, ẹ ní dààmú nú ayé. Ẹ wo àná, ẹ ní dààmú nú ayé sẹ́. Mo ní ẹ ní dààmú nú ayé. Bóyá kí n bá yín fi lé, ẹ má wọrí. Ẹ obì aláwẹ̀ mẹ́rin kì í bára wọn jiyàn ni. Ọjọ́ akérèjù pọ̀ bọ́ bá wọlé, ọjọ́ náà nìkan lẹ́ pa. Ọ̀rọ̀ kété bá balẹ̀ sọ báyìí nílẹ̀ bó ṣe lélẹ̀ tí mo sọ yìí, àdúrà tí mo ń ṣe fún gbogbo yín, àṣẹ ni. Kó lọ́ máa ṣẹ mọ́ yín lára, kẹ́ lọ́ máa ṣoríire nínú ayé. Gbogbo ẹnikẹ́ni tó bá ti rí program yìí, tó sì ń wò mí dunnú, tó sì ń support, ẹ lọ́ máa ṣoríire nínú ayé. Oore tẹ́ èrò pé ẹ máa ṣe títí 20 years, ẹ sì mọ̀ ṣe báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, oríire á dẹ̀ máa dé bá yín, ìdùnnú á dẹ̀ máa dé bá yín, àlàáfíà á dẹ̀ máa dé bá yín, ìfọ̀kànbalẹ̀ á dẹ̀ máa dé bá yín, ẹ̀mí gígùn ó sì mọ̀ dé bá yín. Ṣé rí èmi Saheed Ire, èmi mo lọ̀sẹ̀ yìí. Ẹṣẹ́ tẹ́ bá ti ń ṣe fún wọn bí ẹni ṣe fún mi náà ni. Ẹ gbà bíi pé ẹ gbà pé èmi Saheed Ire ni mò ń tọrọ nǹkan. Èmi náà ni, èmi náà ti ṣe wọ̀nba ilé tí agbára mi ká. Àmọ́ ẹ gbà pé Saheed Ire o ló ń tọrọ nǹkan o, ẹ gbà bẹ́ẹ̀. Ẹni bá fojú yẹn wò, fojú rẹ̀ wo free, kò mọ́ gbàgbé pé kùbá ní bẹ lọ́rùn mi. So Ọlọ́run ọba ọmọ ṣàánú wa. Ṣe rí nǹkan tó bá yẹ ká ṣe tó necessary sẹ́ẹ̀, a gbọ́dọ̀ ṣe ni. Èmi ò báyọ̀ rojọ́ lórí media lásán. Kí lẹ fẹ́ jà fún? Ibo lẹ ń lọ? Kí ni kókó? Kí ni solution fún nǹkan yẹn? Kan tèmi nídìí nìyẹn. Mi ò láìkẹ́ ẹjọ́ ríro. Tí n bá fẹ́ rojọ́, ìwọ̀n àpolówó ọṣẹ mi, ẹ bá mi rà á. Láti ẹ̀gbà kọjá òyìnbó ní mí tẹ́lẹ̀, àmọ́ pé Nípa ọ̀rọ̀ Yorùbá bí ó ṣe ní tẹ̀síwájú, èmi ìbáyọ̀ rojọ́ ọ̀yà. Ọkọ yín ló lọ yìí láti ibi ọdún mélòó báyìí, ó ti ń lọ sọ́dún 3 báyìí. Ṣé ó máa wá dáa ká má wá wálé rárá, ká wá fi wọ́n lẹ̀ kébi wọn pa wọ́n? Kí n tó dìde bí màmá, màá ti rí pé ẹ ti rí tó owó ráìsì báàgì 5. Kí n tó dìde níbi tí mo wà yìí, ẹ mọ̀ wọ́rí dátà, mo ti ṣe dátà, gbogbo wifi tẹ́wọ̀ yẹn pátápátá ni káàdì ń bẹ ń bẹ, káàdì tún bẹ lápò mi, pépà tí mo rà fún prógrámù, mo ti rẹ́dì fún prógrámù yìí tẹ́lẹ̀, mo rà á. Ọlọ́run ọba lọ́ba tó ṣàánú ẹ̀dá. Ẹ sá dárúkọ ẹni. Wow, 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 wow! Ẹni sì wò mí sùsùn, ó wò pé ah, ìyá yìí ẹ ní dààmú nú ayé. Ó lè wá fún yín ní ₦10,000. Ah, ẹni yóò fẹ́ ká fata, ah, ẹni yóò fẹ́ ká dárúkọ òun ni o. Ah, kò sórúkọ yín bẹ̀, àmọ́ ẹ dẹ̀ ṣe ₦10,000. Ṣe rí Adésànyà Adédèjì Sodiq, ó lè jẹ́ nìyẹn ló sẹ́ni wà mí mọ̀, àmọ́ mi mọ̀ ẹnìyẹn ní my G. Èmi náà ni ọmọ yín ìpátá number one stubborn boy. Èmi náà ni. Ẹ káre, ẹ ní dààmú nú ayé sẹ. Ẹ̀yin fáǹsì mi àlẹ́ ní dààmú nú ayé. Mo wá láti dúró ti láti support àwọn tó di olóògbé, tí àwọn ọkọ wọn di olóògbé ní 2021 nílé Májàsọ́lá, àwọn tí àwọn DSS wá pa nílé olóyè Sunday Igboho. Mo wá wò pé ìyá àdùgán nìkan, ẹjọ́ ẹ foríjì mi, gbogbo ẹni tó bá ti wo program ìyá àdùgán, mi ì lè gbé ìyá àdùgán wá sọ̀n bọ̀, máa wà nílé màmá, màá ṣe fídíò pẹ̀lú wọn, màá wá ní kán lọ jókòó. Ìyá oníyà wọn ti ẹ gbọ́dọ̀ gbọ́ nǹkan gan tí mò ń sọ, because èèyàn ní máa gbọ́rọ̀ okú ọmọ ẹ̀ kínú ẹ̀ dẹ̀ máa dùn bí tó bá jókòó sí. Mo mọ̀ pé ìyá yìí náà wọ́n kàn wò ó ni pé ah, tí bá ṣe nǹkan tó dé, torí mo mọ̀ pé àfàfàtà yìí ṣọ̀lẹ, wọn kì í ṣọ̀lẹ. Ẹni ẹlẹ́ni tọ́jú ilé ẹ̀, ṣe báwọn ló kọ́ bí ẹni ẹlẹ́ni tọ́jú ilé ẹ̀ náà bọ̀ lórí ọ̀rọ̀ pé kí Yorùbá má jìyà, kólóyè Sunday Igboho mọ́ kú, kí àwọn ọmọ Yorùbá má ráre, làwọn náà ṣe gbéra tó dilé olóyè Sunday Igboho lọ́jọ́ náà lọ́hùn. Ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀. Ṣẹlẹ̀ tó fún mi ní 10,000 yẹn ní dààmú nú ayé. Ẹ yẹ kí n tún pé tẹ́ni. Wow, ẹlòmíì náà tún fún mi ní àná, Lawrence Mensa. Mi mọ̀ bóyá Yorùbá lẹ́ni, mi dẹ̀ mọ̀ bóyá Ìgbò ni, àmọ́ gbogbo tribe tí ìbáwò kò jẹ́ òní rámáyé. Lawrence Mensa, wọ́n fún mi ní ₦10,000. Wow, God bless you, my people. God bless you, my people. Nǹkan tí mo ń ṣe yìí náà kì í ṣe pé kò sẹ́ni tó tẹ́ lọ́rùn láti wá náà lára máa, kò sẹ́ni tó tẹ́ lọ́rùn, àmọ́ ṣe eré ta ti jọ kò sí bẹ́ẹ̀ ṣe mọ ipò tẹ́ mọ bá mi ní July 1st rèé. Kì í ṣe pé o n bá tiẹ̀ ní trillion tí n bá ṣe tèmi, tí n bá ní nǹkan tí mo fẹ́ ṣe, tí n bá ní trillion yìí ṣe, màá tún wá béèrè lọ́wọ́ gbogbo ayé láti máa fi ṣèrántí wọn lọ́dọọdún. Bí màá ṣe máa ṣe nìyẹn, gbàgbé ẹ̀ bóyá jẹ́ nìyẹn. Ìbáwá jẹ́ pé ìyẹn nìkan ni donation tí màá máa gbà ní péèjì mi, ó pè mí, ẹ gbà bẹ́ẹ̀. Ẹnì ní yes, 31, ẹ bá mi tún pè, ó fẹ́ confirm ni.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai, First Bank ní báǹkì yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ correct, kò ní bàjẹ́ fún yẹn ní bóyá ó fẹ́ ṣe nǹkan kan. Ẹ Lawrence, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ṣé gan o. ₦10,000. Ẹ àwọn set àwọn ṣèkànṣèkàn ti ń wọlé nìyẹn, wọ́n máa ṣe é. Kí n tó dìde ní program yìí, màá rí i pé mo ti kọ́kọ́ rówó bag of rice márùn-ún. So lẹ́yìn ìyẹn, tí n bá parí program, gbogbo àwọn tó bá wò, ẹ dákun, mo bẹ̀ yín, ẹ lọ wo under comment section, mo pin ní account number wọn síbẹ̀. Account number yẹn ní 3195266033, Mulikat Fatai, First Bank. Tẹ bá wá fẹ́ wò pé ẹ fẹ́ send the receipt sí mi, ẹ ní problem. Àmọ́ tẹ bá fẹ́ fún gbogbo wọn general, àwọn mẹ́rẹ̀ẹ̀rin, tẹ bá fẹ́, ẹ wá bá mi lọ, account number mi lẹ́ lò. Tó bá yẹ pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin lẹ fẹ́ ṣe é fún at once, account number mi lẹ́ lò. But tó bá yẹ pé individual, account number wọn direct ni, no story. So òun nìyẹn, kò ní bàjẹ́. Ire, that's we love ọmọ ọkọ ilẹ̀ Yorùbá kò tún òjìrè. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àwọn Ọlọ́run ò jẹ́ ká fira wa lẹ̀. Bí ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe fi mí lẹ̀, ẹ̀yin lẹ̀ ń bá mi rajà, ẹ̀yin lẹ̀ ń patronize mi, ẹ̀yin lẹ̀ ẹlòmíì ò tiẹ̀ tún bùn mí lówó.
Lẹ́yìn ìgbà tó bá rajà náà tán pé, "Saheed, mo kàn rí pé loyalty ẹ̀, honesty ẹ̀, ó yá, gbà kó jẹ́." Àwọn àǹfààní tèmi náà rí jẹ ni ẹ̀yin náà lẹ́ ń sọ wá dèèyàn. Ẹ̀yin náà lẹ̀ ní jẹ́ kébi pa ìyá ẹ̀ kú. Ah, ebi ò gbọ́dọ̀ pa wọ́n ní sínú lẹ́sẹ̀, ebi ò gbọ́dọ̀ pa wọ́n. Bí màá ṣe máa wá nìyẹn. Mr Sunday Adébánjọ, ṣé ẹ mọ̀dọ̀ ẹni tí mo wà iṣá? Ọ̀dọ̀ ìyàwó Àfáà Fatai, ẹ̀gbọ́n olóyè Sunday Ìgbòho tí wọ́n pa nílé wọn ń gbà yẹn ní 2021. Ẹ mọ̀ pé mo ti ṣàdéhùn pé màá lọ. Màmá, ẹ yẹ kí n sọ kinní kan fún yín. Ó ti yẹ kí n wá ibà láti 25. Kí ló ṣẹlẹ̀ sí mọ́tò? Mọ́tò mi break down pátápátá. Ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ fún yín. Èmi náà mọ rí challenges, especially tí n bá ní bí mo ṣe wá ń jìjàngbara fún yín. Ah, ojú mi rí ọlá pé ọkùnrin ni mí. Ah, irọ́, kò sí nǹkan tí ó mú mi balẹ̀ bẹ́yẹn náà. Kọ́lọ̀ má mú wa. Mọ́tò mi break down lọ́nà Owódé, àbí ó sì lọ ọjọ́ 3 lójú títì. Alẹ́ àná la tó gbé wálé. Alẹ́ àná la tó rí mọ́tò yẹn gbé wálé pé àníṣe máa dọ́dọ̀ Àfáà Fatai ìṣe. Mo fẹ́ bẹ̀rẹ̀ mọ́tò break down, mo padà ná almost one hundred and something thousand naira sí kó tó di pé mo wá ní kó bá mi kó gbogbo nǹkan tó ń bẹ nínú ẹ̀, kó wọn bá mi kó nǹkan tuntun sí tẹ́ẹ̀ bá ti mọ nǹkan tó ń ṣe. Mo wá bu, èmi náà wá padà sọ́fíìsì mi, mo wá bu kinní kan tí mo máa ń tà fáwọn èèyàn yẹn, ọṣẹ. Mo wá lọ fi fọ mọ́tò mi, mo lọ fi fọ mọ́tò pé tẹ́ bá sọ pé ẹ tẹ́ bá ní tèmi ò lè bàjẹ́. Ẹ̀sùn lérí lọ́jọ́ òun àná pé òun bá tó sùn jẹ́, oṣùn lérí pé òun bá tẹ̀sùn jẹ́, ẹ̀fùn jẹ́, àmọ́ àtẹ̀fún àtòsùn èdú ló padà bá ti gbogbo wọn jẹ́. A máa dífá fún gbogbo ẹni tó bá ti perí èmi àti yín láì da onítọ̀, a máa forí ara ẹ̀ jẹ́rù ọ̀rọ̀ ara ẹ̀ ni. Èrò ọ̀tá kò ní ṣe lórí wa. Ọmọ mo ṣe máa ń sọ fáwọn tèmi pé ẹ dira, ẹ dira dáadáa, challenges wà nú ayé. Wàá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà ní lílé yín lénìí. Mo dẹ̀ mọ̀ wípé àṣeyọrí náà láti ṣe léyìí, àti ẹ̀ tí ń ṣàṣeyọrí lọ, torí àwọn èèyàn dìde tẹ̀gàn ní ẹ̀ a gbọ́dọ̀ parọ́. Àwọn èèyàn dìde o, àwọn èèyàn dìde. Tẹlòmíì mo tún retí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá mi support, ẹ bá mi support ìyá yìí. Màmá, lẹ́yìn oúnjẹ ọjà yín, kí ni challenges tẹ́ ń fèsì nínú ẹ̀? Kò sówó tẹ́ máa fi tajà. Mi ìfẹ́ kó jẹ́ pẹ́nu mi náà ti pé kó bá yẹ pé bí èmi ni mò ń sọ ọ́ ni. Tí n bá ṣe tán, màá padà post ibi tí ọjà wọn wà. Kí ni tán? Tí n bá ṣe tán, màá padà post ibi tí ọjà wọn wà, gbogbo ayé ẹ padà rí. Tí n bá tún ti post ẹ̀ tán náà, màá tún wá post account number àwọn ọmọ ayé ẹ ṣàánú wọn sẹ́ẹ̀. Wọ́n gbọ́dọ̀ mo lẹ́yìn oṣù kan síbí yìí, wọ́n ti gbọ́dọ̀ pè mí kó máa dúpẹ́ lọ́wọ́ mi, kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wíwá tí mo wá so èso re. Nǹkan tí mo fẹ́ nìyẹn, ẹ̀yin fans mi. Ọlọ́run kò ní padà lẹ́yìn yín, ẹ̀yin gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀ tí bá ń sọ pé Yorùbá báyìí, Ìgbò ti send owó so àti wá dárúkọ Yorùbá nìkan báyìí, wá fẹ́ ṣe bákan lẹ́nu mi. Ọmọ Ìgbò send owó ń bí. Ibẹ̀ ló ti kọ́kọ́ yà mí lẹ́nu. So tí bá ń sọ pé mò ń pọ ọmọ Yorùbá báyìí, ọmọ Ìgbò ti send owó, ó yá, ó possible kó gbọ́ èdè mi, ó gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ̀gbọ́n wọn sì wà ní DSS custody ńbẹ̀, Nnamdi Kanu ń bẹ ńbẹ̀. Kọ́lọ́run bàbá wa mú jáde láyọ̀ àtàláfíà. Lóòótọ́ kì í ṣọmọ Yorùbá, àmọ́ a lè lò fẹ́ ìfẹ́ tí Yorùbá fẹ́ bá wọn tribe fún málà lò táwọn málà fi ń fìyà jẹ wá. Ọlọ́mọ yẹn kí fẹ́ yẹn padà pa wá kú lọ. A lè lò fẹ́ dáadáa, àmọ́ ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ sì dójú ẹ̀. Yorùbá, ẹ jẹ́ ká sán ṣòkòtò wa, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ̀yà dáadáa ni wá. Ó lárákùnrin kan tó máa ń ràn àwọn èèyàn lọ́wọ́, Àgbàlá Gabriel. Wọ́n padà sọ̀rọ̀ àwọn Yorùbá kan náà sì dìde, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láìda. Ẹ́ ilé ayé yìí, Ọlọ́run ló mẹni tó sin o. Ọlọ́run máa fi iṣẹ́ ìṣọ́ gbogbo wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin èèyàn mi. Mr Sunday Adébánjọ, ọ̀rọ̀ àràbùkọ́ tiẹ̀ ní nǹkan tó bá mi lénìí. Ọ̀rọ̀ kọ́ bá mi sọ, kọ́ bá mi dẹ́ ṣe owó fún ìyàwó àfáà Fatai, kọ́ bá mi donate fún wọn ní nǹkan tó bá èmi.
Tí n bá fẹ́ sọ̀rọ̀ láti defend ilẹ̀ Yorùbá, ọ̀tọ̀ nìyẹn, máa sọ, ẹ̀yin náà mọ̀. Àmọ́ àwọn tó bá fẹ́ ṣe ẹ̀sìn àràbù, ẹ jẹ́ kó máa ṣe lọ. Oníkálukú ló mọ nǹkan tó gbé. Gbogbo wa náà kàn ń pera wa ní Yorùbá ni. Ọ̀pọ̀lọpọ̀ wà tó ń pera wọn Yorùbá lẹ́nìí tó yẹ pé wọ́n kàn ṣàn wá láti ibì kan ni, wọn kì í ṣe Yorùbá. Àwọn kan wà tó yẹ pé wọ́n bí wọn, Ọlọ́run ibi báyìí lọ́lọ́run dá wọn sí. Kọ́lọ́run dá èèyàn síbì kan, ó yàtọ̀ sí pé kéèyàn rìn wá láti ibì kan, wọ́n máa kílèmù bẹ̀. Ó yàtọ̀, ó yàtọ̀ pátápátá. Ibi ìrìn àjò ìlú, ìtẹ̀síwájú ìlú lẹ ti máa mọ ọmọ ọkọ àtọmọ àlè. Ẹ máa mọ̀ ṣáá ni tó ló máa yàtọ̀. Full blood Yorùbá ni mi. Ọlọ́run dá àwọn òbí tèmi, àwọn ìran tèmi, Ọlọ́run dá wọn sílẹ̀ Yorùbá ni. Ìran Bàtálá lèmi ti wá ń tèmi. Ìwà ní sọ pé torí pé ìyá ìjẹ́ àfà kí wọ́n mọ̀ bá wọn jà, kò possible. Ṣèbí ìjáàbù ni lórí wọn, mo sì ń bẹ pẹ̀lú wọn. Ẹjá lòfẹ́, ẹjá sinmi ara wa. Ọlọ́run mọ̀mọ́ dalẹ̀ ayé láàmú ni. Ọlọ́run ṣe ń jèdè mọ́ wa lọ́wọ́, ó tún ṣe ń jẹ ẹ̀sìn, ó ṣàṣe ń jí gbogbo ẹ̀, ó ṣàdá gbogbo ẹ̀rú, so that tá a bá ti rán nǹkan tí ò yẹ ká rán, a nílé màṣírí Ọlọ́run. Ọlọ́run gbọ́n, Ọlọ́run tó fi ra ẹ̀ pamọ́, tó dẹ̀ mọ̀ pé òun fi ọpọlọ sí wa lórí. Ọlọ́run yà dà nǹkan rú mọ́ wa lọ́wọ́, mọ́ ayé lọ́wọ́ pé ẹ wò, ẹ jẹ́ ń da gbogbo ẹ̀rú kí ìmọ̀ yín má bàa ṣe kan. Mo understand Ọlọ́run dáadáa. Bí mi tiẹ̀ ṣe ẹni bá lójú wọn ní òye làgbà ń wò. Mo understand Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi gbogbo ẹ̀dá ayé rú ni pé ẹ mọ̀ ọ̀ràn bẹ́ẹ̀ ni, torí tọ́lọ́run bá fi ayé lọ́kàn balẹ̀, ẹ ti wádìí Ọlọ́run, especially àwọn òyìnbó tó ti wọ inú òṣùpá, tó ti lọ ń control oòrùn, kí ni wọn lè ṣe? So Ọlọ́run mọ̀ọ́mọ̀ má jẹ́ kí ìmọ̀ wa jọra wọn ni. Gbogbo wa pátápátá à lè understand ara wa tán. Ẹni bá fẹ́ ṣàràbù lọ́ máa ṣàràbù, ẹni bá fẹ́ ṣe Yorùbá lọ́ máa. Ìṣòro ayé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Eléyìí tó bá èmi lénìí ni pé account number yẹn ni 21 31 95 26 60 33, Mulikat Fatai, First Bank. Ẹ bá ń gbàdá níná, ẹ bá ń gbàdá ní. Ẹ jẹ́ mo fẹ́ fi nọ́mbà mi sí àwọn kan tí ń WhatsApp mi. Ok, Wàsíù ooo wà. Ok, ẹni tó send 15 tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, àmì. Mo fẹ́ fi phone number mi sí OWSMG. Phone number mi ni, ẹ má pè mí direct, ẹ jọ̀ọ́ o. Phone number mi ni 08069 1761 01, 08069176101. Account number wọn ní, ẹ mọ̀ pé 31
31 95 26 60 33.
95 26 60 33. Ẹ̀yin èèyàn mi, ẹ àsìkò ní láti support ìyàwó Àfáà Fatai torí July 1st tí ìṣẹ̀lẹ̀ tó lágbára, ọjọ́ mánigbàgbé tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho Májàsọ́lá ní Ìbàdàn. Ẹ dákun, àtìgbà yẹn, ọdún tó lọ ni mo ti wá bẹ̀rẹ̀ July 1st ní ṣíṣe, torí pé déédéé July 1st ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí wọn nìkan bíi aago 1 òru. Ó ti bẹ̀rẹ̀ láti bí aago 12 òru, àmọ́ ẹnu ẹ̀ náà ni ọkọ ìyá ìbá lọ. Wọ́n tẹ̀ náà ń yan nọ́fìlà lọ́wọ́ lọ́jọ́ yẹn náà ni. Àwọn DSS tó sì wáyé, mùsùlùmí náà ń bẹnu wọn. Olóyè kí n máa sọ tẹ́lómi bá ti ń jàjà ìsìn, máa kàn máa wò ní pé irọ́ ló ń pa ọ̀gbẹ́ni. Èèyàn ń yan nọ́fìlà lọ́wọ́, kò bá yín jà. Ṣé ẹni tẹ́ ẹ wá wá yẹn jẹ́ Sunday Ìgbòho ni? Ẹ sì pa á. Ẹ tún mú èyí àdùngán náà, ẹ tún mú òun náà. Ẹ̀yin ẹlẹ́yin DSS tẹ́ ń ṣààbò ìlú, ẹ wá káyàn mọ́lé lóru, ẹ tún pòun náà. Ẹ wá ní àgbàgbé, àlè gbàgbé. Lóòótọ́, adánilóró fagbára kọ́ni ni. Àwọn ọmọ yẹn á dàgbà lágbára Ọlọ́run. Àwọn ọmọ yẹn wá jẹ́yàn nílẹ̀ Yorùbá lágbára Ọlọ́run. Ẹ makọmakọ ló ṣe rí ẹni eléyìí tó lu agbára lọ́jọ́ yẹn tó fi dẹ́mi ọkọ yín légbodò. Àwọn ọmọ yín náà máa padà ní agbára tó bá dàsìkò tiwọn, káwọn náà lè lo agbára. Wọ́n wá rí agbára yẹn lò. Mo bẹ lọ́hùn fún wọn kán rí agbára yẹn lò. Táwọn ọmọ yóò bá sì lè wá mọ ọ̀dọ̀ family Muhammadu Buhari àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀, àwa máa sọ fún wọn. Ìtọ́ wà ńlẹ̀. Adánilóró fagbára kọ́ àkọ́dá oró dàbí àdágbẹ̀yìn. Ṣèkàṣèkà rò ó dáadáa kó tó ṣe. Ẹni tẹ́ ẹ pa, ó lọ́mọ náà, ó lọ́mọ. Àgékò ejò ni wọ́n.
Wọ́n á dàgbà. Ọlọ́run, ikú tó bá máa pa wọ́n wọlẹ̀, ikú tó bá máa pa àwọn ọmọ yín, ikú náà ò ní gbérí. Wọ́n á dàgbà, káwá wò bóyá wọn ò ní rántí nǹkan tó pa bàbá wọn. Ṣèkàṣèkà ò rọra wùwà. Ilé ayé yìí náà, ilé ayé asán. Wọ́n á pẹ̀ nìkan ẹ̀ ń jìyàn gbé lásìkò Muhammadu Buhari. Kò sí nǹkan tó kan bàbá Tinubu pẹ̀lú eléyìí tí mo sọ yìí, torí kì í ṣe àsìkò ẹ̀. Èmi ò sì lè bú bàbá mi. Yorùbá ní ilé bù. Ìgbà tí mi ò ya wèrè, báwo máa ṣe wà bí tí mo máa bú Tinubu fún kíni? Òun kọ́ ló pa àfọ́fàtáyò. Ẹ jẹ́ n wò ó. Tìjání Wákìlì Adémọ́lá, kò ní bàjẹ́ fún yín. Wọ́n fún wa ní 1,000. Wọ́n fún wa ní 1,000. Mò ń wò kó má yẹ kó ti pẹ́. Ok, kò ì pẹ́. Wọ́n fún wa ní 1,000. Tìjání Wákìlì Adémọ́lá, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n fún wa ní 1,000. Èmi yẹn á tún wọlé. Tinubu kọ́, Tinubu kọ́, Tinubu kọ́ ló pa àwọn èèyàn wa. Muhammadu Buhari ni, toró ló ń ṣèjọba ń gbà yẹn. Wọ́n ní kó gbé olóyè Sunday Igboho wá, is either life or death. Ẹ wá máa wọn èèyàn kò tún wá bá yín jà. Ẹ wá kó bọ̀ wálé pàpàpàpàpà, ẹ ṣe pa àwọn tí ò yẹ kẹ́ ẹ pa, torí pé a fẹ́ ṣe Lagos State rally. Governor Sanwó-Olú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà kàn yín o, ó kàn yín o. Governor Sanwó-Olú, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kàn yín, torí ẹ̀yin lẹ wà ní governor ńgbà yẹn. Àmọ́ politics is a game. Ó ṣeé ṣe kẹ́ ẹ má ní agbára láti sọ̀rọ̀ ńgbà yẹn, bọ̀ tó bá yẹ pé ẹ lágbára láti sọ̀rọ̀ ńgbà yẹn ni, Ọlọ́run á dáríjì yín. Bọ̀ tó bá yẹ pé ẹ wà nípò tẹ́ ẹ lè sọ̀rọ̀ ńgbà yẹn, tínú kan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sọmọ ìyá yín, à tọ́ ó dọwọ́ yín o. Torí Lagos State rally, torí pé a fẹ́ ṣe ìwọ́de ìyà tó ń jẹ Yorùbá ni àwọn DSS ṣe wá o. Kí ni nǹkan tí ìbá ṣe kó wọ́n so wá pọ̀? Kí ni nǹkan tó pọ̀ Àbújá pẹ̀lú Lagos? Kò jọra wọn náà. Ilẹ̀ Yorùbá ní Lagos State. Àdẹ̀gbé campaign Yorùbá Nation àgbé lọ sí Àbújá. Ilẹ̀ Yorùbá láti ṣe nǹkan wa. Kí ló wá dé ta fẹ́ jàjà òmìnira fúnlẹ̀ Yorùbá, tẹ́nìkan wá sọ yìí pé ká mọ̀ ṣe ẹ̀ ọ̀dà wa láti Àbújá? Kí ló kàn wá pẹ̀lú Àbújá? Àbọ̀ lórí burúkú ni wọ́n ní. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Àwọn ọmọ wa tó bá wà ń bẹ̀, tó bá ṣiṣẹ́ ń bẹ̀, Ọlọ́run á jẹ́ kó kéré oko délé. Àwa ò ní, àmọ́ kò sí nǹkan kan tó kọ Yorùbá Nation àtàbújá papọ̀, kò jọra wọn. Ẹ wá má àwọn ọmọ ọlọ́mọ, ẹ wá pa wọn, ẹ wá da àwọn ẹbí, ẹ da àwọn ẹbí ẹlẹ́bí, wọ́n dà wọ́n sínú ẹbí, wọ́n da àwọn ẹbí ẹlẹ́bí. Ìyàwó àfàfà táìrè tó pa nílé olóyè Sunday Igboho ní 2021. Ìyá yìí ní àti jẹun nínú ilé gan ó dùn díẹ̀, àmọ́ mo mọ̀ pé mọ́mì, tẹ́ bá ti dìde, tá bá ti ṣe tán, ẹ kọ́kọ́ lọ ra bag of rice sílé náà. Ẹ mọ̀ worry, program yìí máa go viral. Àwọn kan wà nílùú òyìnbó tó yẹ pé àwọn yẹn wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, wọ́n tí ì ráyè wo program yìí. Àwọn kan dẹ̀ wà, wọn tí ì lè ṣe bí mo ṣe ń sọ̀rọ̀ àfi tí n bá parí program yìí, because wọn ò ní fẹ́ kán dárúkọ wọn. Kò yé. Àwọn kan wà bẹ́ẹ̀, àwọn mo mọ àwọn private people tó yẹ pé àlá wọn kì í fẹ́ kán dárúkọ wọn o. Àwọn yẹn mo mọ set wọn. Ẹ máa rí lójú fóònù yín tá a bá parí program, ẹ máa mọ̀ pé àwọn yẹn ti rí. Àbọ̀ àwọn tó tún ń ṣe yìí náà, ẹ ṣé, mo dúpẹ́. Ọpẹ́yẹmí OPJ, I greet all of you. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹnu àwa tá a wà ń bí tá a ń wo yìí náà, ẹ yẹ ká ràn ìyá yìí lọ́wọ́ sẹ́ẹ̀. Opportunity wọn ní ó tún di ọdún tó ń bọ̀, àfi téèyàn bá rán mi sí wọn. Ó tún di ọdún tó ń bọ̀. Ẹ mọ́ retí mi nílé ìyàwó bọ̀dá mi Saheed Àdògán. Ẹ sì mọ́ retí mi nílé ìyá wọn. Ilé ìyá Saheed Àdògán ni màá kọ́kọ́ lọ, torí mo mọ̀ pé a lot of people, tẹ́ bá tiẹ̀ ti rí ìyàwó bọ̀dá Saheed Àdògán, ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ máa bẹ̀ sí tọ̀nà. Ọmọ kékeré lárábìnrin yìí, ó lọ́mọ méjì lọ́wọ́, kò sì lọ́kọ mọ́. Gbogbo bó ṣe ń ṣe advertisement cake, bó ṣe ń ṣe gbogbo ẹ̀ ni mò ń rí. Ó ṣà ń try láti tọ́jú àwọn ọmọ yẹn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń sanwó àwọn ọmọ school.
Ìyàwó, màá tún béèrè lọ́wọ́ ẹ̀ tí n bá débẹ̀. Màá béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ̀. Bógo ṣe ń jẹ́ tọ́lọ́run. Mo dẹ̀ mọ̀ pé ta ni ẹ má pè mí jàre. À kẹ́ni kankan má pè mí, owó ni ẹ ṣe. Ẹ bá ti ṣòwò, ẹ send receipt sí mi, màá dárúkọ yín. À pípé tẹ fẹ́ pè mí sí ò tí ì wúlò. Màá block yín o. Ẹni tó ń pè mí, màá block yín o. Màá block yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn èèyàn, àwọn olóríire ń ṣòwò lọ́wọ́, ẹ̀yin ń call. Kí lẹ fẹ́ call fún? Kí lẹ fẹ́ sọ? Ẹ wọ́n disturb mi, màá block yín dànù. Ẹ̀yin tèmi, ẹ̀ ní dààmú, ẹ mọ́ bínú jàre. Èèyàn kan ló fẹ́ máa ṣe rádaràdá ń bí. Mo wà ní live, ó ń pè mí. Ẹ àwọn tó ń support ṣe, àwọn kì í ṣe èèyàn ni? Àwọn ò ní nọ́mbà mi lọ́wọ́ ni? Ẹ gbogbo wọn ló ní nọ́mbà mi lọ́wọ́ náà, wọn sì dà mí láàmú. Ọlọ́run kò ní dà yín láàmú. Ẹ wọ́n kan wá ń pè mí, ṣé o fẹ́ fún mi ní bílíọ̀nù ni? Ọ̀gá, ṣe nǹkan tó máa ṣe kó send sí mi kí n dúpẹ́ lọ́wọ́ rẹ. Ẹ̀tọ́ wa náà nìkan tá à ń ṣe ń bí, ẹ̀tọ́ wa ni. Kì í ṣe pé bóyá nǹkan míì kò dẹ̀ sí nǹkan tẹ́mi fẹ́ gbà sí, àmọ́ ọjọ́ iwájú ń dúró dorí kálukú. Nǹkan tẹ́mi fẹ́ gbà sí ni pé ká mọ́ gbàgbé àwọn ẹni ẹlẹ́ni, kíyà ọ̀nà méjì mọ́ jẹ wọ́n. Wọ́n ti wọ́n pa àwọn ọkọ wọn dànù, wọn ò tún rókù. Tó bá sọ pé kọ́ lọ ṣàdúrà fọkọ wọn sí ibo náà fẹ́ lọ? Bẹ́ẹ̀rì wo lẹ mọ̀ tẹ́ fẹ́ lọ? Wọn ò rókù náà. Kò sókù, kò sí, wọn ò rókù, wọn ò rẹ body, wọn ò rẹ nítì. Wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni dànù. Ṣé àtúwá fi wọ́n lẹ̀ ni? Àní fi wọ́n lẹ̀ náà. Bẹ́ẹ̀ni, má ṣe ń jì múdù mi jọ, má jẹ́ ń gbé yín ṣépè o. Èmi wá ṣe tèmi fọ́lọ́run ọba ni. Mo rẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń support. Mo wá ṣe tèmi fọ́lọ́run ni láti dúró ti ya ẹ̀. Ìyàwó àwọn Fàtáìrè tó pa sílé olóyè Sunday Igboho ní 2021, tó pa pẹ̀lú àdùgàn, tó sì wọ́ òkú wọn lọ. Ẹ̀yin náà ẹ̀wẹ̀ jẹ̀ nínú compound yẹn lọ́jọ́ yẹn. Ìyẹn bá ń pa ká nọ́mbà yín káwọn olóríire support mi jàre.
31.
Àwọn olóríire yàtọ̀ sáwọn kọ́là. Kọ́là lè rojọ́ dọ̀là, wọn ò wúlò fún nǹkan kan.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai. Ah, ẹ̀rù ti bà mí, mo tún wò pé bo ni àbí ọ̀sán yìí bẹ́ẹ̀ ń bí ni. Ẹ sáré fi title sí eléyìí náà. With Afa Fatai wife. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, mò ń kọ title sí kínní ni. Ẹ dákun, ẹ máa bá mi support wọn o. Direct account number wọn, direct account number wọn ló wà lábẹ́ pin yẹn. Tó bá ti tẹ́ bá ti ṣe nǹkan kan síbẹ̀ báyìí, wò fóònù wọn rèé, òun náà fi ń gba alert. Fóònù wọn tó fi ń gbà láti ní ó wà, torí kí n lè tètè máa bá wọn rí orúkọ yẹn pè láti máa dúpẹ́ ló yẹ kí n gba fóònù yẹn sọ́wọ́. Direct account number wọn ni. Ẹ bá mi ṣe nǹkan kan síbẹ̀, ẹ bá mi support ìyá yìí. Ẹ mọ̀ yẹ kébi pa wọ́n kú sínú ilé. Ẹ mọ̀ yẹ kébi pa ẹni kú sínú ilé. Ọmọ rẹ̀ ń bẹ ní yunifásitì. Ta ló pè mí? Ọmọ wọn ń bẹ ní yunifásitì. Ìkejì náà, ara generator fún ní last year, ara generator fún kejì ní last year, kó bá mi ṣe battery charger, àbí battery charger lọmọ yín. Ìyá mi kan ló dìde, ló fún wa ní 200,000 plus. Ẹnìkan ṣoṣo, ó ní kí n lọ ra generator fún. Mo lè gbéra, mo lọ rà á. Tọ́ receipt ẹ rèé o, mo sì fi lé lọ́wọ́. Mi ò mọ̀ nǹkan àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe bí a kì í ṣe bí wọ́n ṣe, mi ìrántí, mo ti gbàgbé. Rice ẹ̀, bẹ́ẹ̀ ni. So àwọn ṣe àwọn kankan time yẹn, mo lè dúpẹ́. Mummy yẹn ò fẹ́ ká máa dárúkọ wọn, ò fẹ́ ká máa dárúkọ wọn. Ìyá dáadáa ni wọ́n, abiyamọ ni wọ́n. Kò ní dàrú fẹ́yìn èèyàn mi, kò ní dàrú fẹ́yìn olólùfẹ́ mi. A ní fi ya ilẹ̀ náà, kò possible. Ẹnjìnìá Yẹmí, mo kí yín sà. Kò possible, a ní fi wọ́n lẹ̀. Wọ́n kì í fi yàn lẹ̀ bẹ́yẹn. Ọkọ wọn kú fúnlẹ̀ Yorùbá ni. Òun lèmi náà yẹ fira mi kalẹ̀ pé ó yá, Jẹ́ ń dìde sọ́rọ̀ àwọn people yìí lọ́dọọdún, jẹ́ mọ́ ṣe July 1st tó pa àwọn ọkọ wọn, jẹ́ mọ́ ṣe fún wọn. Kò ní dàrú fún yẹn, èèyàn mi. Ẹ dákun, lẹ́yìn nínú program yìí ni tàbí lẹ́yìn ẹ̀, ẹ bá mi support wọn. Direct account number wọn ló ń bẹ lábẹ́ bí, torí pé ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Mo wá káyé lè bá mi support wọn. Ẹ bá mi support wọn, ẹ bá mi ràn wọ́n lọ́wọ́, ẹ bá mi dùn wọ́n nínú, ẹ bá mi ṣàánú wọn. Láti ìgbà tí àwọn DSS ti pa àwọn ọkọ wọn, àtìgbà yẹn náà ti fojú kọ̀ wọ́n mọ́ o. Tó bá ti yàtọ̀ sí ẹ̀jẹ̀ tí wọ́n nù nílé olóyè Sunday Igboho, kò sí wọn ò padà fi ojú rí Àdògán àtàfà Fàtáì mọ́. Ìjọba kò kú wọn lọ ni. Bóyá gbogbo èèmù wọn ni pé tó bá fẹ́ àwọn yẹn ṣẹ̀ sáǹpù, á lè jáwọ́ ní Yorùbá Nation, á lè jáwọ́. Àsìkò kan tí ì tó ni. Tásìkò bá tó, a máa padà pín kúrò nínú Nàìjíríà. Gbogbo ṣe jẹ́ tọ́lọ́, torí a lè mọ báyà báyìí lọ. Bí Yorùbá bá débẹ̀, Yorùbá ò ní ní benefit. Táwọn málà bá tún débẹ̀, málà máa rí benefit. Bàbá wa dẹ̀ sọ fún wa pé àwọn ò sọ pé kán dìbò fún wọn torí Yorùbá, àwọn sọ pé kán dìbò fún wọn torí orúkọ wọn ni. Ẹ wọ ìgbà tí Buhari débẹ̀, ó kó weapon fún gbogbo àwọn Fúlàní, ó kó bọ́n fún wọn, ó gbowó fún wọn, copter náà lọ fi ń já gbogbo ẹ̀. Ìgbà tí Jonathan débẹ̀, gbogbo àwọn Niger Delta, ó sponsor wọn. But àwa à ní bàbá nílẹ̀ Yorùbá, à ní bàbá òǹdà, bàbá Bánjí Akíntóyè, àbí ká dúpẹ́ lọ́wọ́ bàbá. Lẹ́yìn bàbá Bánjí Akíntóyè yẹn, èmi ò tí ì rí bàbá kankan o. Ní tèmi o, ní tèmi Saheed Ire, mi tí ì rí bàbá o. À ní bàbá kankan lẹ̀ Yorùbá. Àwọn bàbá tó fẹ́ tà wá, tó fẹ́ lù wá gbàǹjo la ní. Àwọn bàbá tó lè lù wá gbàǹjo, tó lè tà wá torí owó, àwọn táwa ní nìyẹn, because ìṣesí wọn báwa ṣe rí nìyẹn. Ó yẹ kí ilẹ̀ Yorùbá ti change láti ìgbà tí daddy wa ti wọlé. Bàbá wa ni wọ́n, mi lè bú wọn. Ó yẹ kí ilẹ̀ Yorùbá ti change láti ìgbà tó ti wọlé. Ẹ̀yẹ ẹgbà Mòwe kọjá Mòwe, wọ́n ṣe títì kan, wọ́n pa kèkìtì látọjọ́ yìí. Ẹ lọ káàkiri, àìmọye àwọn ọ̀nà tí ò dáa. Bẹ́ẹ̀ ṣe àwọn èèyàn níná, bẹ́ẹ̀ ni dọ́là ń rèsì lójoojúmọ́, torí pé ń kó wa lọ lóyìnbó, torí pé ẹ̀fẹ́ ká bọ́ nínú ìṣáwá ní bàbá bẹ́ẹ̀ yá ní bàbá náà. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ, ó jábọ́ lẹ́nu mi ni o, ẹ má bínú o. À ní bàbá ṣá ní bàbá ni. Àwọn bàbá tó yẹ pé ẹ kọ́ gbọ́rọ̀ bílíọ̀nù sí, wọn ò gbé 90 something billion naira fún wa nílẹ̀ Yorùbá láti sponsor resources wa, but wọ́n gbé 90 something billion naira láti kó fáwọn Saudi Arabia torí Mecca. Ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa náà. Ṣé nǹkan ṣe wá ni? À ní bàbá ńlẹ̀ Yorùbá náà. Ẹnìkan ṣoṣo tá a ní náà nìyẹn, bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho. Àwọn yẹn náà wò pé ẹ̀yin ọmọ Yorùbá, ìyà lélẹ́yìí, ẹ má kú sínú ìyà yìí. Àwa fi wọ́n ṣeré, àgbé wọn ṣe yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá torí ìjẹkújẹ wọ́n bẹ̀ sí bú mánu yẹn gbà yẹn. Ta ló wá ń jìyà ẹ̀ báyìí? Ṣẹ́ni ẹlẹ́ni tó wà ní Germany tó jókòó tiẹ̀ jẹ́jẹ́, ṣé ló wá ń jìyà ẹ̀ ni? Èmi ò lè ní jìyà ẹ̀ bí mi ìrówó máa pàlùjọ̀nù. Mo ní nǹkan lọ́wọ́, Ọlọ́run tí Ọlọ́run fi kẹ́ mi, mo ní lọ́wọ́. Èmi ò send anybody. Àwọn ni ò kí jẹ́ kí n fọ́ fún anybody. Ọlọ́run kẹ́ mi pẹ̀lú àwọn nǹkan tí Yorùbá tí mo jogún nílẹ̀ Yorùbá, àwọn nǹkan tí Yorùbá ní tún bẹ lọ́wọ́ àwa táwa ò tà, táwa ò lù nígbàjọ torí ojú kòkòrò, torí owó. Ẹlòmíì lè torí 10 million, ó lè torí rẹ̀ ta ọmọ ẹ̀, ọmọ tó bí, níbi tójú kòkòrò jàrá bá ẹlòmíì dé. Pẹ̀mí ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni, mo dẹ̀ sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dọ̀la. Ọlọ́run ò fi wálẹ̀ pẹ̀lú nǹkan tá a ní. Ẹ dákun, ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn ní kí n yà síbẹ̀ yẹn ni. Ẹ bá mi support ìyá yìí. Ẹ má yẹ kọ́kọ́ wọn kú gbè, ẹ má yẹ kó mà lá pé wọn lọ́kọ mọ́. Ẹ ìyá wa náà lọ́kọ wọn jẹ lọ sọ́run, ìyá wa ni. Ẹ bá mi tú account number yẹn pè, àwọn tó bá yẹ̀ṣẹ̀ ń wọlé kán lè support.
31.
31 95 26 60.
60. 33.
33. Ẹ yẹ kí n farabalẹ̀ pé màá wò lójú screen, ẹ má worry. 31, ṣe ti type ẹ̀? 95, ṣe ti bá mi type ẹ̀? 26 0 60 33. First Bank, Mulikat Fatai. Ẹ bá mi support ìyàwó àfa Fatai. Ẹ má jẹ́ kọ́kọ́ wọn ó kú gbé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ pọ̀ tẹ́ ń wò mí.
Mo mọye ibi tí fídíò yóò rìn dé. Ẹ mọ́ jẹ́ kójú tì wọ́n, ẹ bá mi support wọn. Direct account number wọn nìyẹn. Ẹ jọ, mo bẹ̀ yín, ojú òní tì yín. Ẹ dẹ̀ màá tún wá bẹ̀ yín, tẹ bá ń wò mí, ẹ bá mi save account number ẹ. Bó jẹ́ oṣooṣù, bó jẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀, ẹ mọ́ bá mi fún wọn ní nǹkan. Ẹ mọ́ jà gbàgbé wọn. Bó jẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀, bó jẹ́ oṣooṣù, ẹ bá mi fún wọn ní nǹkan. Tó bá lè yẹ pé ẹ fẹ́ bá mi, ẹ fẹ́ ṣe general ni, ẹ pè mí, ẹ wá lọ account number mi. Tó bá yẹ pé ẹ fẹ́ fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin ní nǹkan papọ̀, account number, phone number mi ni 08069176101, 0806971 669176101, only WhatsApp. Mi rò pé mo fi nọ́mbà sí Saheed Ire yẹn gan, kò mọ́ mi lára láti máa fi nọ́mbà mi lẹ̀. Ọlọ́run, kódà kí n mọ tajà, ó pè mí kẹ́ni yẹn lọ click nọ́mbà mi. Àwọn tó lọ́pọlọ, tó ní sense, wọ́n ti mọ ibi tó ti lọ máa ń click nọ́mbà lára WhatsApp. Kò ní bàjẹ́. Bàbá mi Adé Tèmi, ìyá mi, ẹ dákun, ẹ bá mi support ìyá yìí. Ẹ ní sọnù, ẹ̀yin náà ò ní rábáyé. Ẹ bọ́lá ń ṣe kọ́ pé yóò rí nìyẹn. Ìyá mi, ẹ̀yin náà, ẹ mọ́ rò pé bóyá à ń tọrọ nǹkan fún yín o, kí nǹkan lè dáa ni o. Èmi ò lè fi yín lẹ̀ kí n mọ wò yín ràn bí eléyìí ni o. Bẹ́ẹ̀ ni bí màá ṣe máa ṣe lọ́dọọdún nìyẹn o. Gbogbo nǹkan tó bá wù kẹ́ ẹ rí, ẹ mọ̀ fi dunnú náà ni o. Ẹ ní fi wo àìsàn o, ẹ ní fi wo dààmú. Èmi náà ń ṣe kó dáa ni o, kò ní bàjẹ́ o. Ìyá mi ní òkè Saheed, ẹ dákun, ẹ bá mi fi sọ, ẹ bá mi support wọn. Ẹ ní dààmú nú ayé. À ọmọ, ṣé mo sọ mi fi fóònù nọ́mbà mi sí? Torí fóònù nọ́mbà mo lè yẹ fi táìpù sórí ẹ̀, àmọ́ tí n bá parí program, á fi sí, torí àwọn èèyàn lè mọ call mi direct. Ẹlòmíì ò lọ́dà, ẹlòmíì wà network tó fi ń gbọ́ràn ẹ̀yìn ni o, kò sí wájú o. Ẹ bá yẹn sọ̀rọ̀ pé don't call me direct o, kò lè gbọ́ láyé. So ó possible. So apóríṣiríṣi àwọn èèyàn míì dẹ̀ wà tó yẹ pé tí n bá ti sọ how ti yé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Kò ní bàjẹ́ fẹ́yìn tèmi. So mo kí yín mà, kò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tú account number yẹn pè wọ́n. Àwọn èèyàn ti ń fún ní love, àwọn ti ń fún account number yẹn ní love and like, kí n lè mọ̀ pé àwọn rí. Àmọ́ ẹlòmíì wà, kò ní fẹ́ kí n dárúkọ òun. Ẹ̀yin program yìí ló ṣe ṣe nǹkan, ẹ bá mi ṣe nǹkan gidi o. Ọlọ́run ṣòro gidi fẹ́yìn náà. So 31
95 26 60
95 26 60 33, Fatai Molikat, First Bank.
33.
Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé tí ẹ mọ bí ìjókòó yìí ṣe jẹ́, máa ṣàlàyé fún yín. Ilé àfa Fatai mo wà, ẹ̀gbọ́n olóyè Májàsọ́lá tí wọ́n pa nílé wọn pẹ̀lú bàbá mi Saheed Àdògán gbà yẹn. Mo wá láti wá ṣe July 1st fún wọn, láti fi ṣèrántí olóògbé, torí bẹ́ẹ̀ ṣe wò wọ́n, inú ilé àfa Fatai mo wà. Ìyá yóò lọ́kọ mọ́ o, wọn ò sì rí òkú ọkọ wọn láti gbà táwọn DSS ti pa á. Mọ̀ dárúkọ wọn, á sì mọ̀ dárúkọ Muhammadu Buhari. Muhammadu Buhari, gbogbo ibikíbi ó bá wà, oore tó ṣe fún ìdílé yìí, oore tó ṣe fún ìdílé Àdùgán, Ọlọ́run á ṣerú ẹ̀ fún ilé àwọn ọmọ yín náà o. Thank God, àwọn ọmọ yín ti ń ṣe wedding. Every day for the thief, one day for the owner. Àwọn ọmọ yín náà, Ọlọ́run máa padà ṣe oore, irú oore yẹn sínú ilé Muhammadu Buhari lágbára Ọlọ́run. Agbára tí ìbáwù kò ní, agbára yẹn ti dọ̀lẹ́sìn, kò sí nípò mọ́. A máa sọ fún gbogbo àti tí agbára bá ń bẹ lọ́wọ́ ẹ̀ pé kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn tó ti pa sọ́run sì ṣó lè jí wọn mọ́. Ìyá mi, jẹ́ sáré wo ọ. Ẹ dákun, àkíní yìí ò dùn. Ẹ̀yin èèyàn mi, ṣẹ́ ń wò mí ràn ni? Ẹ mọ́ ń wò mí, ojú kò ní tì yín. Ẹ̀yẹ́ ó dùn wá. Direct account number wọn rèé: 3195266033, Mulikat Fatai. Ìyá ṣe rí, ó ti yé mi, àmọ́ kí program yìí má bàa ẹgbà, kí program yìí má bàa, gbogbo ẹ̀yin tí ẹ máa ṣe, ẹ̀yin tẹ́ ti ṣe, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣe gan. Mo rò pé wíwá bí mi ó so èso díẹ̀.
Ó so èso díẹ̀. Tí n bá tún lọ náà, á tún so èso díẹ̀ lágbára Ọlọ́run, because fídíò yìí kò tí ì go viral lọ́bì kankan. Mo wò ó sì bóyá bí èèyàn 3,000 ló tẹ̀ sí ń wò ó bọ̀. Mo mọ̀ yí pé lẹ́yìn ìgbà tí bá máa sọwọ́ fídíò yìí lẹ̀, àwọn èèyàn ẹ, gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń bá mi wẹ̀, bá mi share ẹ̀ dáadáa, kẹ́ ẹ lè bá mi support wọn. Ẹ wá máa retí mi ní Òṣogbo, nílé family brother Saheed Adogan. So lágbára Ọlọ́run, á tún pàdé ńbẹ̀, àmọ́ mi ní ṣe yẹn lọ́la, ó di ọ̀túnla á pàdé. Bógo ṣe ń jẹ́ tọ́lọ́, ẹ má bá mi gbáradì ẹ. Bógo ṣe ń jẹ́ tọ́lọ́, mo mọ̀ pé àánú á sọ̀kalẹ̀ fún wa, a ní rí ìdààmú lágbára Èdùmàrè. Gbogbo ẹ̀yin tẹ́ ti ṣe oore fún ìyá yìí, ẹ ṣoore fúnra yín náà ni, ẹ dẹ̀ ṣoore fún gbogbo ilẹ̀ Yorùbá ni. Ẹ ṣé, mo dúpẹ́, ojú kò ní tì yín o. Gbogbo ẹ̀yin tí ẹ tún máa padà ṣe oore yẹn lẹ́yìn ìgbà tí n bá fi prógráàmù yìí sílẹ̀, ẹ dákun, direct account number wọn ni mo lò síbẹ̀. Ẹ bá mi ṣe oore fún wọn. Ẹ ní wáyé asán, ìyá mi, ẹ ní kábàámọ̀ pé mo wá bí. Èmi ò mọ̀, torí mo ti sọ bí tí mo ń lọ fún gbogbo ayé pé màá wá sí Ìbàfò láti wá support yín fún July 1st, láti ṣèrántí ọjọ́ tí wọ́n pa ọkọ yín fún yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run jó ṣe ṣe. Lóòótọ́, èmi náà face challenges díẹ̀, but ibi wọn kì í ti bí ara mú mi, bí mọ́tò náà máa ń lò, torí gbogbo ara mi ó ti padlock ti wà ń bẹ̀, kò ṣe é rọ́ọ̀lù báyẹn. Bọ̀ mọ́tò, wọ́n bá tẹ̀sí kọlu mọ́tò, èmi náà màá tún wẹ òun náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo wá bí lẹ́nìí, pé mo tiẹ̀ sọ, mo dẹ̀ wá. Mo mọ̀ pé challenges ló máa jẹ́ fáwọn tó sọ pé irọ́ ni, kò ní lọ o. Mo ti wá báyìí, Ọlọ́run dẹ̀ ti jó sèso re. So kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá mi pe account number yín yẹn lẹ́ẹ̀kan sí.
31.
31.
95.
95.
26.
26.
60.
60.
33.
33. Mulikat Fatai, First Bank ni. Tó mo ṣe tọdún iná, a tún pàdé láyọ̀ àtàláfíà. Tí wọ́n bá tó bá lẹ́ni tó rán mi sí yín, ẹ mọ̀ wọ̀rí, because àwọn míì wà, ó lè jẹ́ pé dọ́là náà fẹ́ send. Ẹ send, ẹ lo ẹ kí náà ti ń pè é, báǹkì wo yìí, báǹkì àwọn online bank yìí, àwọn online bank yẹn, wọ́n lè lò láti send dọ́là, máa lọ bá wọn gbà á. Ẹ ṣáàjà ṣàánú wọn, ẹ mọ̀jà fìyà jẹ wọn. Gbogbo Yorùbá, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ìyàwó Àfàfàtáì ni mo kí yín, Mary Ọláwùmí, ìyàwó Àfàfàtáì rèé o. Mo ti wá sílé wọn o, bọ̀ ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ fún yín, condition tí mo bá wọn ò dáa o. Ó dà pé bí mo yẹn fẹnu sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn ní understand mi. Ẹ kúkú là á mọ́lẹ̀, condition tí mo bá nù lé kò dáa o. Condition tí mo bá nù lé yìí ò dáa o. Ó ti tó bí ọdún 3 báyìí tó yẹ ọkọ wọn ti ṣolóògbé nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àfa Fatai wọn ṣe Yorùbá Nation, àmọ́ láti rescue olóyè Sunday Igboho náà fi lọ síbàdàn o. Ibẹ̀ ni kú ká wọn mọ́ o, táwọn DSS ti pa wọ́n o. Àdẹ̀lẹ̀ fàwọn family wọn lẹ̀ o. Bá ṣe máa ṣe lọ́dọọdún náà nìyẹn o. Èmi Saheed rè débí náà, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹyẹ méjì kì í jáṣà. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tí ń bá ṣe, gbangba lèmi máa ń ṣe nǹkan mi, èmi ò ṣe nǹkan kọ̀rọ̀. I don't do something secret. I don't like it. Whatever, anything tí bá ti fẹ́ ṣe, tí bá ti lè ṣe ní public, then leave, because mi ní interest sí nǹkan secret. Ìpàdé wa bí oyin. Màmá, ẹ fọkàn balẹ̀, àwọn èèyàn ràn yín lọ́wọ́. Gbogbo ẹni tó bá dẹ̀ máa ràn yín lọ́wọ́ náà, Ọlọ́run kò ní pàdé ilé wọn lẹ́kún. Ẹ bá mi kọ́ sí program yẹn.